I know, that's what I'm saying. Even if you bring PDP or Labour Party to Lagos, all of them still go to palace for endorsement. All of them still go to church for endorsement. All of them go to mosque for endorsement. But God is God. He will shame them. So we are not going to bank on and let them go. It's another one that is coming. The one that is coming will even be worse than this one. So I don't want us to politicize this movement. Those who think, oh, they can bank on the power that be, kan fi agbára ènìyàn ṣagbára, kan káwọn fi agbára ènìyàn ṣagbára, Ọlọ́run làwa máa pè. So we shouldn't be disturbed about all this their whatever. You can see gbogbo effort tiwa is on exploring the law. Ká dẹ̀ máa gbàdúrà. That is all we know. That is what we have been doing. We are not even going to cross the line. We've never seen us ask for violence. Okay, let's go and fight them and we kill this because of this. No. Ọmọ kan náà pa àtúnfọ́kọ́ ọmọ kan kú unjustly. We are not going to do that. But I say, let me tell you, this, they can't stand our logic. Ẹ̀wòrán tó ń gbé wà náà, àwọn ojú ń tì àwọn gan náà. Some of them will just sit down. Ìkan jókòó ní when Baba enter the house, Baba rush into the room because Baba wanted to steal gold. Ṣé ẹni tó bá lọ́pọlọ? Tẹ́ bá sọ fún un pé irú ẹ̀ náà tẹ́ bá ti fẹ́ fún ní answer, irú ẹ̀ á kan ìwọ náà wá lọ jí gold yàrá ọmọ ẹ̀ tó bá ló kú. Asálọ ni. Àti lórí ìkànnì, a máa béèrè béèrè lọ́wọ́ Wùmí ni, a dẹ̀ máa analyse ẹ̀ in line with who we are as a people, our dispositions to things. Ṣé tí n bá parọ́ mọ́ Wùmí, ṣé ló máa fún Mohbad ní justice ni? Ah, ah. Ìbéèrè là ń béèrè lọ́wọ́ ẹ̀. Kí ló mú doctor report tá a rí ń ta? Kí ló mú yín tó ń gbà tán ní ẹjọ́ ọmọ padà sí morgue, tẹ́ padà gbé padà sínú ilé, tẹ́ sáré ẹ̀ ń bá àmẹ́ tẹ́ gbé sábẹ́ staircase? Ṣé staircase tẹ́ ẹ̀ ń bá àmọ́ ẹ̀sìn yẹn ló wà befitting? Tẹ́ ẹ̀ ní is because of pé, ah, he's a superstar, ó deserve befitting burial. Iyọ̀ ló dẹ̀ yẹ kó wà wá láyà ẹ̀ nísàlẹ̀ lábẹ́ staircase, kò ń ṣe ń room ẹ̀ mọ́. Bàbá yẹn gbẹ̀yìn wọlé, ó wò wípé normally òkè ló yẹ kán tẹ sínú yàrá ẹ̀ àbí ibi tóun ti máa ń meet. Ó dókè, kò rí, ó wá padà, ó dẹ̀ lóun rí nǹkan lókè. Ẹlòmíì dẹ̀ tún wá confirm pé ó rí nǹkan, ó rí blood. Èèyàn kan tún lòun ló ń fọ duvet, ó lóun jókòó ní ó rí lára duvet yẹn báyìí. If somebody can even spot a blood lára duvet, ẹ fẹ́ sọ fún mi pé it's just a drop? Why is it ìyá Mohbad that has to wash the blood? Àdúrà ò lè fọ̀, kò séèyàn míì inú ilé tó lè fọ̀. Ìyá Mohbad ló ní láti fọ̀. Ah, ah, questions là ń béèrè throughout Monday. Ṣèyí ló ń pe Mohbad, kò ní ò lọ. Èkó ló ń fẹ́ wá gbé báàgì onúlé, wọn ní kó má wá. Ìyá Mohbad lòun ló jìjọ ọmọ òun rìn kọjá. Ah, sọ́dẹ̀ ni wá ni. Ẹni tó bá mọ̀ pé òun náà tọrọ owó ẹ̀, kó ṣe àmì sí i pé kí tí òun náà rí bẹ́ẹ̀. Ẹni tó bá dẹ̀ nílé wà straight forward, ká máa wò náà. Èèyàn kan ní ìjọ tó ti ń parọ́ wọn. Did you hear anybody talk about 3 a.m.? Is it not the driver that later brought that 3 a.m. story? Did Wunmi not confirm it nígbà tó ń sọ̀rọ̀ àwọn daddy Liam? Ó tún add orúkọ fún wa gan, ó tún fún wa ní special name pé rider ó wà láàrin àwọn tó rush out. If you go and tẹ́ ẹ bá lọ listen sí yẹn and what Spending was telling us, Spending was now lying. The second, the final lie Spending ni o was not telling us pé òun wà lẹ́yìn. It was in the morning, they now had to go to the pharmacy. Pharmacy tí Wùmí náà rush lọ lóru. The driver said they call him at a particular time. Why the authority ò lè slam ẹ pé irọ́ ló pa? We've checked your call logs, we never saw anything like that. What is big deal about that? So we know whether they are PDP, they are APC, they are Labour Party, Ọlọ́run ju gbogbo wọn lọ. I don't want to bank, no, my trust is not going to be placed on any politician. They are all the same. We are just recycling criminals. That is the way I see them. But Nigeria, tó bá yẹ pé torí Mohbad Alọ́ba nìkan la fi ń ṣe léyìí, ó lè rẹ̀ wá o. But tó bá jẹ́ pé torí ara wa àti future àwọn ọmọ wa la fi ń ṣe é, kò ní rẹ̀ wá.
Fight this. It's a clarion call. We will fight this and leave a better Nigeria for our children. Ibì kan làwọn kan gbé, àwọn kan náà fèsì colonialist, àwọn kan ló fèsì military. This is a challenge of our own generation. Èèyàn ń kọjá, Ọlọ́run má ṣe wá léjò tó kọjá tí ò nípa, kọjá lórí àpáta tí ò nípa. Role wo làwa fẹ́ play? Those who are collecting peanuts and are enjoying it, let them continue to do so. Wọ́n á kájọ ẹ̀ investment ní gbogbo wa ń ṣe. Eléyìí táwọn kan ní sleepless night yìí, some people think so àwọn kan ní the reason why we want justice for Mohbad, but Baba did not recognize them. Ẹ jọ̀ọ́, Alọ́ba ò lè ní nọ́mbà mi, mi ì dẹ̀ lè fún. I'm in this justice for myself and my children and my children children, not for anybody, not for Aloba to recognize me. I don't need it. I don't need to be in any group. Kán máa form group tiwọn, kán sọ di we versus them. That is not my own mindset. That is not my own mindset. Ah, we don't know who is next. Gbogbo àwọn tó ń bá rò wípé it is we versus them, ẹ jẹ́ á máa gang up, ẹ jẹ́ á máa ṣe kinní kan, ó máa kàn wọ́n, ó máa kàn wọ́n. Ta ni ò ní kú? Gbogbo wa la dágbádá kú. Ẹni tó bá wù kó máa cover up. Àwọn tó wà nílé, how many of them in the house? How many of them in the house? Ẹ lọ ẹ check body language wọn. All of them in the house, body language wọn, lifestyle àwọn àjọ ìjọ tó ti ní wọn ka kíní jáde. How many of them do you see giving the impression that they are passionate about justice for Mohbad? Ẹ̀rọ tó gbọ́ black bonnet tó ń pariwo ń jọ́sí, check the WhatsApp group náà. Ṣàṣírí òtún ni? Ṣé PDP àbí APC àbí Labour Party ló bá tú wọn láṣìírí ni? Ọlọ́run ló tú wọn láṣìírí. Àbí ẹ̀ rí inú gbogbo ni? The pie is something else. It is the bully. You even ẹ máa gbọ́ àwọn kankan, ìlú á dẹ̀ máa bà yín pé, ah ah, ṣé bí mind ọmọ èèyàn ṣe rí rèé? Is this how people operate? There are some things that you will hear from them, you will be shocked. You will be shocked. Ah ah, ìgbà tó ní ní Nàìjíríà tá a wà o, you call somebody a suspect and that person was asked to come from abroad to Nigeria. Ó dẹ̀ wọ Nàìjíríà, ọlọ́pàá dẹ̀ ń ṣiṣẹ́ wọn. What again? They said they were going to give them bail. If they give somebody who was outside that came to Nigeria bail, why should somebody be disturbed? And somebody was still saying, make them make, oh yeah, make we see them for street now, whether they go fit waka free. Is that not to tell you something is wrong somewhere? Whereas those who were with him in the house, those who were with him in the house, nobody even took their bail and they are working free. Ṣẹ́yìn mọ ráídà tálẹ̀ mọ́ ní gbogbo wọn mọ́ Adé West dà? Ah, ah. And in the WhatsApp group of the people who told us from day one, what did Iyabo tell us from day one? Police will do their investigation. But she is going to bring her foundation to do what? To drive royalty and but in the WhatsApp group, is that what you saw there? Did they even allow police to do their investigation in the WhatsApp group? They were the one calling shots, reaching out to CP, reaching out to magistrate, reaching out to DSS, getting intel from DSS. And they were talking about attacking sponsors without calling their names. Who is with Mohbad, Naira Marley? Let us be attacking their sponsors without calling their names. What do you call bully? And you say it's bully that killed Mohbad. And you say you'll be attacking people who are close to. They even went further. They say we will weaken their link by. Eh? They will weaken their link, no association by disgracing them. Anybody that has relationship with them, they will be disgracing them without calling their name. And they add this lover on the same group chat to do what? To be bullying Nigerians. Eh? And what are the sins of, apart from these bully lies that they cook around? They said because Naira Marley supported police during EndSARS. It's on the WhatsApp group. Ẹ wo àwọn tá a jọ ń gbé, because he supported police during EndSARS. It's the same police that they used to detain him. It's the same police that they don't want to release him.
And the police did not know the WhatsApp group admin is the one giving them caption on what to do. They said, you can see they even made them NDLEA ambassador. Look at one trick they played. If you look at all the things they brought out against Mohbad, look at it. They said it's Prime Boy, fight. Prime Boy say he won't enter house, carry him back. The person wey fight him, why you no hold him down? Why you no use opportunity to bring him closer? He said should not come now. That is the fight, oh. The fight, oh. Maybe he fought somebody. They now had to look for another person to take the fall on the fight. And that is why Prime Boy came into the picture. They mentioned drugs on the group chat. Drugs. Naira Marley said, now who reports Bella, Ice King, to Naira Marley? Say they give Mohbad ice. No be the wife. So there was drug, but they were busy looking for DJ Splash as a witness against Naira Marley on drugs. And in the group, they knew there was something that has to do with drugs, but they were looking at replacing Bella and looking for, no, and putting it on Naira Marley. And they were busy, instead of using Wunmi as a witness on drugs, saying, after all, now you go report this thing kind thing before. They were looking for DJ Splash to come and be a witness against Naira Marley. Look at that. And they did it in such a way that none of the suspect in the house was listed as a suspect by the police in their interim report. Even up to date. Look at the list of suspects listed by the police. Most of them were from house, were outside the house in the homicide case. Naira Marley, Sam Larry, Prime Boy, Spending. Spending too has even left. Nurse was not even there. They brought nurse in. What about those who were living with Mohbad? They diverted attention outside so that none of those in the house will be interrogated. You can only take statement of witnesses. You can't interrogate them. They did not interrogate them because they didn't write their statement under caution. They were never listed as suspects. Even in the interim report, they were never listed as suspects. They were not key suspects in the case. Ọlọ́run ló máa mú wọn. We are not, it's a long distance race. Eh? Challenge àwọn kan lánàá, òní kan confront military regime. Challenge ti wà ní. A kàn ń symbolize Mohbad for the movement ni. It's not as if Mr. Aloba, ah, ó gbowó fún wa, gbogbo anything fún wa or anything special. No, that's not what is sustaining us. What is this team is the fact that we are human and this is struggle for the revolution, the social revolution of our nation. N tá a bá gbìn la máa ká, èèyàn ò ní gbìn àlùbọ́sà kó kó èrè ẹ̀fọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jókòó tẹ́ ẹ ń sùn lórí irọ́ pé a tún máa jí láàárọ̀ la tún máa wárọ̀ míì, a tún máa kúkù, ẹ máa bá a lọ. Time is going, clock is ticking. Ó lè late anytime. Eléyìí tó bá mọ̀ pé ó máa ṣe tó jẹ́ pé ẹ ò ní bá Ọlọ́run ní dáadáa, you better run away from it. Aloba will not be there to defend me, whatever I do. Wunmi will not be there to defend anybody. So if you are doing it because I'm pro Aloba, ah, tó ń bá jẹ́ pé Aloba wà ń bẹ̀ nù ilé níjọ́ yẹn, màá dá wàá fi sórí list now. We are looking at the cause of somebody that kpai. You are saying we should be looking at what happened at Ikorodu after they are denied this. Somebody was even saying, look at the man's face. Ó ti wá gẹ pọ́ǹkì nísìn. Ṣé ó gẹ pọ́ǹkì ló pa Mohbad ni? Ó gẹ pọ́ǹkì ló pa Mohbad ni? The man is greedy. He wants money. Rárá. The man should not be greedy. The man should not look for money o. Owó ọmọ ẹ. Owó ọmọ ẹ tó làágùn. Ibi níjọ́ tó bó ṣe làágùn lórí ọmọ. Ibi tó ti dìde ni now. If my own parents are the one who sponsor me through my life and they are well to do, ah, ah, aṣèrè ń lówó now. Kò mí ìpá àwọn tí ò lówó jọ lẹ now. Ó easy fún wa láti sọ now. So because of my position in the society now, that I can even say I will not take anything from my parents, no matter how rich my father. Mi ò gbọ́ kínní gbọ́ mọ́tò wọ́n fi mọ́tò àti kékeré láti gbé fi mọ́tò drop one school. But I made a personal decision I won't drive my father's car. I buy my own. So ṣé ibi tẹ́mi ti dìde lẹ́lòmíì ti dìde ni?
Àwọn tó dìde níbi tó lé yẹn, ṣọ́ọ̀lẹ̀ ni wọ́n ni? So I will use my own situation to mock Alọ́ba tó jẹ́ pé inú ìpọ́njú, inú ẹrẹ̀fọ̀ ni. Ó gbẹ́sẹ̀ kan sókè inú ẹrẹ̀fọ̀, kò tí ì rí kejì yọ kúrò. Ẹ tó fẹ́ dá padà sínú ẹrẹ̀fọ̀. Ẹ wá ní pé ó ń wo aṣọ ọmọ ẹ. Kí ni ò bá ẹ wá ní ó ń wo property ọmọ ẹ? Kí ló tún rí tó máa wò nú ayé? Ó ju àwọn sódò how many times, kò rí, kò rẹ́ja gbé jáde. Ẹyọ kan tó kàn ra fà tí ò tiẹ̀ tí dókè odò tán, ẹ tún já lọ́wọ́ ẹ̀. Ẹ wá ló ń wo kí ni ò bá máa wò? Ẹ fira yín sí position yẹn náà. Gbogbo ohun tá a bá ń ṣe láyé yìí, let's put ourselves. Ẹn tí ò bá yìí tí taste poverty rí, kó má, you should not come here and kó máa sọ̀rọ̀, kó máa a theory, motivational science speaker. Have you tasted it? Have you ever been in his position? Have you ever considered the background, the condition tálọ́ba fi dàgbà, tó fi wo àwọn ọmọ ẹ̀ dàgbà? The same man lẹ wá fún 2 million, kò wo 2 million yẹn, ó ní, "You hold it." Àti ẹ̀ fún credit fún yẹn. Ṣé bẹ́ẹ̀ ló gba 50 million lọ́wọ́ Naira Marley ni? Ṣé bá náà ti kówó wọn ni ẹ go fund me ẹ kì í account ẹ she come and account for it. Haba, so insensitive, so insensitive. Ẹni tó bá gbàdúrà inú yẹn lọ́mọ ọkùnrin, kò sẹ́ni tó ń gbàdúrà káwọn èèyàn ó kú, kò sẹ́ni tó ń gbàdúrà pé ká ọmọ kú fún yín náà. Tó bá tiẹ̀ wá ṣẹlẹ̀, ẹ wá kóra yín sí Lẹ́kí, ẹ filẹ̀ sí Kòròdú. Ẹ dẹ̀ ní pé, "I've talked to Baba, I'm pleading with Baba." Baba ń sin baba tẹ̀lé lẹ́n plead with, tó kàn wá grant interview, tó sọ opinion ẹ̀. Why should you criminalize somebody's opinion? Torí pé ó sọ wípé Naira Marley kọ́ ló pa ọmọ òun, ẹ dẹ̀ criminalize opinion ẹ̀. Ẹ dẹ̀ ní is a bastard, his struggle is dead on. Ara wa wò náà. Ẹni tó sọ ilé iná kan sọ pé ọmọ tiẹ̀ pé, ah, ceremony tẹ́yìn ti ṣe ti pọ̀ jù, àwa náà ń face challenges in country wa, ìwà máa lọ lé ló gbarata náà. Tó ní is rubbish. Ṣe bí gbà títí ẹ̀ náà dé ló sọ pé Nigerian condition today, inflation, price of garri, price of everything is more pressing than all this issue. Òun náà rántí economic situation Nigeria. Nígbà táwọn ará Tanzania náà sọ bẹ́ẹ̀ lánàá, ṣé bó ní kan, ṣé bí tó ń sọ ni pé kán gbẹnu wọn dání kó dáná. Àwọn ẹjẹ́ wa fi wora wa wò náà. Ẹ wá ní a form group, we are speaking for this. Me, I don't have Aloba's number. I don't want to have Aloba's number. I don't belong to anything. I go on a call that a platform that I want to talk and I talk and I go away. Níjọ́ tó ń yẹ àwọn kan sọ pé ẹ even go for me ìdí kan mo sọ lórí orí ọ̀dọ̀ Yàyà Gàmbàrí, ó stop mi ni mo ti ń kọ́kọ́ fi èpè gbogbo lẹ̀. I don't waste time on things like that. How many times là ń lò láyé? We all pray for long life. It's only the extremists that we dream or we pray to die immediately, but we can die anytime. That's the reality of life. A lè sùn ká má jí mọ́. A lè sùn ká má jí mọ́. Kéèyàn tiẹ̀ máa wò pé oorun tóun fẹ́ sùn yìí, tóun ò bá jí lọ́la, tó ń bá wé kẹ́ pé on this matter, as this matter is presented to you, what is your position? Some people on the time say, "Let us be neutral." The people who are neutral are more dangerous. It's a lie. It's pretense. It's pretense. It's pretense. Ta ló lórí ilé? Ọlọ́run ló tó bẹ́ẹ̀ náà. We have some extremists. Àwọn ọmọ àti secondary school náà ti marry wọn out now. Thunder ignore baba ńlé. We are the one in this society that will come and condemn that kind of practice. Pé ah, ẹ dẹ̀ fi religion, ẹ dẹ̀ tún fi bu àwọn ọmọ wa lójú, ẹ dẹ̀ tún fi marry wọn out without the consent of their parents. The same you now lọmọ kú yìí sìn. Ẹ̀yin lẹ́yìn àwa la máa criticize irú nǹkan bẹ́ẹ̀ yẹn o. Ọmọ kú sìn, bàbá ẹ̀ ò ní position mọ́ o. Nígbà tán fẹ́ ṣe wedding, wọ́n mọ̀ pé nǹkan kan wà tán jẹ́ tradition. Wọ́n ṣe wedding, wọ́n ṣe court wedding o. They know how to explore it o. But they know that by our culture, the family head is the baba o. But today, that man is no longer there. Even Lagos State government refused to recognize him as the head of the family. The senators, all of them, at the fee because of the social influence. Ẹ Ìyábọ̀ lẹ́ bá ń bẹ̀, ọlọ́pàá gan ń sá. I don't want their wahala o. Torí pé ẹ̀yin tẹ́ ẹ mátà, ẹ̀yin tẹ́ ẹ ń ṣiṣẹ́ lójoojúmọ́, ẹ̀yin tẹ́ ẹ ń làágùn, ẹ fi social media lẹ̀. For the never do well, the half baked. Who source of living?
It's on this, you come and cause trouble on social media because of this tap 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 tap. You left, ẹ ti fi space sílẹ̀ fún wọn. Tó bá jẹ́ pé, ah, they will drag you, they will do this. A lot of people will be on their own, on their own. We left them. So police are afraid of them. And that's why they can say, if you are weapon, somebody was saying, if they release Baba Ijesha, we will kill him in front of this police station. Ọlọ́pàá dẹ̀ wà ń bẹ̀. What happened? Wọ́n ti di Lord. Àwọn tó ń gba intel from DSS. People who have access to police, commissioner of police. DJ Splash yóò sínú ilé. Wọ́n ní we are bringing him, I will take him to DJ Splash to go and write his own statement. Ẹni tó ń sọ fún pé òun jẹ̀jà agbára fún aráàlú, wọ́n drop ọmọ tiẹ̀ pé wọ́n drop ẹ̀, wọ́n drop ọmọ. Òun gan sọ pé òun is a victim of so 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 things, kò jà fúnra ẹ̀. These are just narration to emotionalize the struggle. It's make believe, it's perception management. Njẹ́ òrí ni wọ́n á kàn kú pẹ́, wọ́n wá gbé lérí ara wọn. Ẹ tí rẹ̀ tí ò rí HIV, tí ó lè máa sọ fún yín pé òun rí HIV for monetary gain. And all of them come, all of a sudden you see foundation, foundation. Ìkan gbọ́, ìkan bá pariwo foundation. Adarúkọ àwọn ọmọ mi, my children. Ìkejì ìkan náà tún dé, Kórèdé ni o, Kórèdé ni o. Gbígbà téèyàn ń tọrọ bá ń bí ala tó mọ́ ọmọdé dání. They drop my children. Ìyẹn náà ń purọ́ and they both speak English. Nígbà tán kàn open branch franchise ni. Tí lè bá ó ní, when I wanted to come into this struggle, I had to consult Iyabo. You are consulting somebody because you come and fight justice. You are consulting somebody because you want to come and fight justice. Wọ́n wá sọ di drama tó ń bá act báyìí. Ah. Sam Larry! Ah, ah, kíni lórí kíni? Ẹ rò pé bẹ́ẹ̀ wọ́n rò pé ogun ti dé ni. And I'm now going to tell you, ẹ wùgbà tó ń command gbogbo àwọn tó ń command Davido.
Lórí owó Mohbad ni o, lórí owó Mohbad ni o.
Davido! Davido, no go. All of you, this is the industry that made all of you. This is the industry that made all of you. You all have to support us to give this boy a befitting burial. Mo ní what? Ṣùgbọ́n gbà tán ní a fẹ́ ṣe autopsy tá à ń wówó ẹ pé Davido. Nígbà tá a fẹ́ ṣe DNA ẹ pé Tiwa Savage, pé Tiwa Savage, you are in position to just bring money for this DNA. Let's do it quick quick. This boy must be buried on time. Ẹ wá délé onípòsí, ẹ wá ń gap ẹsẹ̀.
Wọ́n kún, they call them, Daddy Ishaq, they call them during the private, extreme private one, extreme private one.
Extreme private. Ẹ nígbà tẹ́ ń fún bàbá ń condition DNA, ẹni you have to do it in at least two countries or three countries, so maybe outside o, and they have to pay for me. No try ni o, there is no that money here. I'm only managing myself o. And the French is money now.
America is one of it. America is one of it.
Ẹ dẹ̀ ń ṣe Ẹ dẹ̀ ń ṣe private, extreme private DNA. Ẹ wá lọ́lọ́run ò ní dáa. Kóòtù wo ló fẹ́yìn lọ́dà tẹ́ fi lọ ṣe extreme private DNA? Why are you testing ground? Ẹ tó wá ń sọ ń bẹ̀ wípé if the baby no be him own self and they now anybody who point at the lady, we go begin arrest the person. Inú ò tiẹ̀ bí yín, ẹkún ò tiẹ̀ gbọ̀n yín pé ah, tó bá jẹ́ pé òun ló wá lọ́mọ yẹn, ah, we be so disappointed o, Wùmí fuck up nìyẹn o, ọmọ ọ̀rẹ́ mi, ah, ọ̀rẹ́ mi, ó mì pọ̀ ọ̀rẹ́ mi ò fọmọ sáyé ni. You do see them discuss along that line? They count it as if it is nothing for Mohbad tí ò bá lọ́mọ láyé. So àwa tá a wá tẹ̀ ń pariwo pé kán ṣe DNA, ṣe bẹ́yìn ẹ bá wà lẹ̀ ń bú látijọ́ yìí pé ẹ ṣe ẹ fẹ́ kó lọ́mọ láyé ni. Nígbà tẹ́yìn ń sọ lẹ́nu ara yín bí WhatsApp group pé tán bá ṣe tí ò positive pé kò tiẹ̀ ń sòun ló lọ́mọ, kí ni reaction yín? Sódùn yín ni? Ṣẹ́yìn fẹ́ kí ni yóò má yòó lọ́mọ láyé? Tẹ́ ń sọ wípé tí ò bá ti dóun lónìí, you will be pointing. Ṣé you will still be representing the father to be arresting people who point at the father? That means you know the father and you be ready to defend the father against people who are pointing at the father. If I point at the right father of Liam, is that not good for Liam? What is big deal? Sọmọ àlè kan wà níbì kan ni? Sọmọ kan jọmọ àlè ni? Ọmọ wo ni ò ní bàbá? Sọmọ jábọ́ látọ̀run ni? Sọmọ bẹ̀bẹ̀ wáyé ni? Ẹ dẹ̀ sọ nǹkan tí ò le, ẹ dẹ̀ sọ́dógún, ẹ dẹ̀ gbé wàhálà wọ̀lú. Ẹ̀yin lẹ́ ń sọ̀rọ̀ pé the man is all about property. Ẹ̀yin la dẹ̀ ń rí tẹ́tí ń béèrè pé some things dey with this person o, make we go collect am. Ẹ̀yin gangan lẹ́ ń pín property. It's unfair.
Kò ń ṣe pàǹbára wa jà. Kí la fẹ́ ok, ṣé trophy wà tá a fẹ́ gbà nínú discourse ni? But there is no trophy anywhere. And you see some of them will be crying, "Eh, Baba recognize Comfy, Baba refuse to recognize me." Aloba should not recognize me. Aloba should not recognize me. Eh? Aloba, ẹrù tó lúkálùkù bá lè dì, tó bá lè jù ni kò dì. Whatever your neck can carry, your head, that is what you should carry. Ẹrù wọn bí wọ́n ṣe bẹ̀rẹ̀ lánàá, àwọn kan láwọn rí arífá làwọn, àwọn rí latan, àwọn kan láwọn alàgàtà. They are now jumping up and down. Ah, baba, baba. All of a sudden, ọ̀run lílé náà dé, àwọn bẹ̀rẹ̀ Papariano, àwa ṣèkórí báyìí, àwa máa ṣe bí ìgbà tó pọ̀ lọ́yẹ fẹ́ dá. Ah, let me tell you one thing, the fundamental kìnìkan kan, gbogbo ẹ̀ náà irọ́ ni, activism okùn ni. It's from the belly out. It's not from the heart out. It's from the belly out. A lè bára wa ṣe, a lè meet anywhere. We can turn this to a social movement. You even discover that some of them in the other camp, in the opposite camp, I don't die, they have strength. They are so resourceful that they can deploy their resources to help this nation. But where is this negative energy? Kéèyàn dẹ́ ìrọ́kọ́ dẹ̀ ní ẹja máa defend ẹ lọ. So tí bàbá bá wà ń bẹ̀ tó débẹ̀ ń jọ́ tọmọ ẹ̀ kú tó wá béèrè property, ṣé yẹn ló pọ̀ ọmọ ẹ̀ ni? À á sọmọ́rọ̀ ni now. That's not is that of the ẹ ó greedy, kó má greedy. He likes money. Rárá, ìwọ ló like owó. So owó yẹn ló pa ọmọ ẹ̀ ní òfin gba account ọmọ ẹ̀ lọ́mọ ẹ̀ ò rántí pé account bàbá mi ni kí n máa sanwó sí. Níjọ́ tó ń sọ fún un pé ilẹ̀ yẹn o, ah, bàbá mi, daddy, wọ́n tún ti gbà yẹn ni. Daddy, wọ́n tún ẹ ṣáà fi wọ́n lẹ̀. Bàbá yẹn ò mà ti torí ẹ̀ kú, kò mà ti torí ẹ̀ ayé ara ayé assassin. Ó máa ń wò náà ni. Wọ́n tún lọ́mọ ẹ̀ kú gan, ó tún gba kámú kókó ń lọ sí. Ẹ máa wòran o. Somebody was asking me, "Is that man a Muslim?" Mo ní no. Ó ní why to display that level of faith? Agbára wo ló ní nígbà tó dé Lẹ́kí? Bóyá kò ní 20,000 lápò gan. Wọ́n ń dárúkọ autopsy sọmọtúmọ̀ ẹ̀ ń bo ló ṣe rí ọmọ kú fún rí. Àwọn àwọn pé gbogbo táwọn ilé tiẹ̀ ń sọ gan sówó náà kọ́ níbo lówó ọ̀hún wà. Wọ́n fi hàn rí, wọ́n fi account hàn rí. Ah, ah. Kí náà fi hàn rí? Ẹ̀yin wá ń sòyìnbó ńláńlá lójú ẹ̀. Ẹ̀ ṣe take charge. Lọ́ọ̀yà, lọ́ọ̀yà, àáfàá, gbogbo yín ti wà ń bẹ. Ẹ̀yin ò ṣe take charge pé daddy, ẹ̀yin ẹ jókòó, we are in charge, we are going to resolve all this. Kò ń ṣẹ̀yin ló yẹ kẹ́ máa tẹ̀lé wa lóru. Ẹ̀yin ẹ jókòó, káwa máa x-ray gbogbo step tẹ́ take, ká máa x-ray gbogbo step tẹ́ take. Lawyer was there, lawyer could not make a report in police station. Lawyer was there, lawyer could not do proper documentation, follow them to even mortuary to ensure pé client ẹ̀ wà safe for that night. Lọ́ọ̀yà gbalé lọ, olúkálùkù rìn lọ tiẹ̀. Àdúrà sọ fóònù nù, ó lóun rí fóònù. Dẹ̀dẹ̀rẹ̀ kan ní kí bàbá Mohbad ló yẹ kó máa record. Tírú ẹ̀ bá ṣẹlẹ̀ sí wọn, sóun gbàdúrà ẹ̀ ni ìwọ náà máa record. Ọmọ ẹ̀ kú, àwọn 100 people gather, àwọn dre gbogbo wọn wà ń bẹ̀, none of them brought out their phone to record. Bàbá Mohbad ló máa wá débẹ̀ láyọ fóònù jáde, á máa record. I mean, I don't even know bóyá bó bá ṣẹlẹ̀ sí nílé yín, bóyá bí daddy yín ṣe máa yọ fóònù jáde nìyẹn tán máa record o. Bóyá bẹ́ẹ̀ lẹ́yìn ti kọ́ o pé tẹ́yìn náà bá rírú ẹ̀mí tẹ́ máa record nìyẹn o. Ẹ̀yin tẹ́ ń wọnú géètì ẹjọ́ rẹ̀, you cannot even go online and say we are in Mohbad's house, you can see people gather here. Ah, it's so sad, this is our friend, we were together yesterday. Ah, rí a single one. Ẹ wá dúró lẹ́nu géètì and screen àwọn èèyàn tó ń wọlé. Ẹ dẹ̀ ní nothing went wrong. Dàrósà náà pè ó láago 12, ẹ pé ó ti kú. Ẹ dẹ̀ ní nọ́ọ̀sì dé ní 2:30 àbí 2:45. Ọlọ́run ó mú yín. Irọ́ yín ò lè bò. Let the government be helping them, let them be foot dragging. Let me tell you one thing: truth is constant and no one can conceal the rays of sunlight. Òtítọ́ ẹ tí irọ́ bá lọ lógún ọdún, ìjọ kan báyìí lòdòdó máa bá. Thank you all, ẹ ṣé gan.
Thank you, sir.
God bless you, sir. God bless you. Thank you, Mr. Ishak. Mommy Superb. Mommy Superb.
Yes, ma. Thank you, ma.
Yes. Sorry, ma. I just want to correct that notion when you are talking about the voice note. That voice note wasn't. It's not a recent one. It was during Odumosu's time when Wumi said she's ready, she's willingly to do DNA, and the call that the judge made through to her It's not for her to decide the case. The judge was just asking that is she the one that gave the lawyer the permission that she's ready to do the DNA without the court judgment, and she's confirmed yes. Wọ́n kàn wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ ní ìpè ṣé nǹkan tí lọ́ọ̀yà ẹ̀ sọ pé lóòótọ́ ni ó ti ready fún DNA.
Mommy Ajay Wade is just to speak under the oath. Under the oath. just to confirm it under the oath.
Under the oath, yes, just to speak Under the oath, just to confirm it under the oath that she's the one that told the lawyer that she's ready for the DNA. So that voice note is not recent, and Wunmi cannot influence what the judge, that's what is coming up in the court from concerning that DNA.
Pẹpẹpẹrọ.
It is going, so it's going to be based on what Baba wants. Baba have already told the court. He has submitted everything to the court, what he wants concerning that DNA. And that DNA is going to be done. Oh, bá sáré kọ́ sáré kẹ́kẹ́ mọ́tò kọ́kọ́ kẹ̀kẹ́ sí. That DNA needs to be done. And it's going to be done.
Ajia.
Don't go and bribe this judge for DNA again, oh.
Yes, ma'am.
No, I Mommy, Mommy Super and
So please, Bob, don't talk about that voice note again, please. Please, ma'am. Please.
Ajia, Ajia. What I would like to add to what Ajia have said, if Wunmi did not have any cockroach in her cupboard, Baba asked you to have a baby according to Wunmi herself. Baba asked Wunmi, "Have your baby for my son. Come and marry my son," right? How will Baba stand and be competing with the baby she requested, I mean, he requested for? And if you don't have any cockroach in your cupboard, why running from DNA? DNA where Mohbad died, you can say, "Baba, ọmọ lílé yìí, bàbá ẹ̀ ló wà mọ́ṣúárì, ẹ lọ ṣe, ẹ̀yin lẹ sọ pé kí n bímọ yìí. Bàbá, tẹ́ ẹ̀ bá wá gbà mí gbọ́, ẹ lọ ṣe test yẹn, kẹ́ mú result wá, kò ní kàn Ìyábọ̀ Òjó." And at the same time, if that DNA tested negative that time, that Mohbad is not the baby, with the type of person Baba Aloba is, and Wunmi respect that man, Baba will tell Wunmi to walk away with that baby and nobody will hear it. But now that she has put it outside, because we say we don't want to talk about that voice note, but we will talk about it. How we are going to talk about it is she has requested for the results to be posted online. So when the results come, it's not that we are going to be shielding Liam again. Whatever come, either negative or negative or positive, Liam DNA will be posted like we requested from Baba. So once they are going, when she's now saying when they do it, because she was the one that was saying whatever result was then, nobody should post it on online. And Baba agreed. Baba's lawyer agreed. Now that she came out and said Baba is the one saying they don't want the result to be outside, what is Baba going to lose? If the baby is Mohbad, it's a plus to Baba. If the baby is not for Mohbad, it's still a plus to Baba. If your baby is not for Mohbad, you are not going with a penny. If the baby is for Mohbad, you cannot take 100%. So why is Baba going to be panicking about the baby being Mohbad? So now you say the result should be posted online, Wunmi. We are going to work according to what you want. It was you that was begging before underneath that whatever the result is, you don't want it online. Your lawyer was the one begging. Now you turn in that Baba is the one. One in twice beaten, I mean, once beaten, twice shy. Ó ti gbá bàbá lójú, ó ti fi Mohbad gbá bàbá lójú, ó ti fi DSS gbá bàbá lójú, ó ti fi Ìyábọ̀ Òjó gbá bàbá lójú, ó tún ní fi Liam gbá bàbá lójú. That will not happen. Whichever way, if Liam is for Mohbad, it's a plus to Baba, ọmọ ọmọ bàbá ni. And if it come negative, you will go away with your baby. And it's still a plus to Baba. Tẹ́lí, tọ́mọ yẹn bá ń sọ̀rọ̀, when Wunmi is talking, please listen candidly to know where she's coming from. To know where she's coming from. Because she will always lie. She will always come to praise herself. And her follower will be making it look like he's the one controlling the DNA.
She's not controlling the DNA. Baba requested for DNA. You cannot be the one to tell Baba where to do the DNA. Yours is to bring, what is it called? Bring the baby and samples taken, and DNA will be done. So we are going to talk about it because we want the result to be online. Lizzy Anjorin, when people say she was not the mother of and the mother and the father of the baby she's carrying, she went, she gave the baby to her husband. They went to do the DNA and post it. So definitely, Wunmi Adebanjo, Abi Adeban, whatever, your results will be posted online the way you requested for it. Thank you, everybody. God bless us. Game up. And that will depend on Baba o. Game up. That will depend on Baba o.
Ajé 100.
100. Ẹ má máa sọ pé 100, wọ́n ní 100. Ẹ̀yin máa sọ pé 100, 100, 100, 100.
Legacy.
Oh my goodness. 100. Ajé olófò. Ojú yín máa bó, gbogbo yín lójú yín. Ojú yín á bó, wọ́n á rò pọ́n da bleach sójú yín ni.
Wọ́n ní Juma Juice.
Nígbà tó lọ́ọ́ bá parí. Èmi náà kà á, alójú wọn máa bó. Mohbad said
Wọ́n ní Juma sọ pé kí ni?
Pé kó máa gbọ́ ọmọ ọ̀bọ̀n Tanzania kó wá ṣe DNA. Ẹ rò pé yẹn náà ya wèrè ni pẹ̀lú gbogbo nǹkan tá à ń sọ yìí.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ sẹ́ ọmọ yẹn, ó jẹ́ ti Juma bí ò jẹ́ ti Juma.
Ẹ mọ̀ yí pé
Ẹ́ I'm telling you.
Ṣé mo tiẹ̀ ní jẹ́ kí yẹn lè jáde? Suffering in silence nìyẹn máa rọra máa ṣe. Olófò ọmọ. Láyé ẹ̀ kò ní máa ganu sí ìgbàkúgbà. Wọ́n pọn mọ́ pákéjì ẹ̀, wọ́n gbélé lọ́wọ́. Wèrè náà fẹ́, ó fẹ́ blow. Ó fẹ́ blow. Wọ́n ti sọ fún un, Nàìjíríà ní market ẹ̀ wà. Máa bọ̀ wá blow ní Nàìjíríà, wọ́n ṣàfẹ́ ọmọ wa. Tó bá ti fẹ́ eléyìí, ò ní wàhálà. Nígbà tó Ọlọ́run
Mommy Game Up, ẹni sùúrù mà. Mommy Game Up mà. Ṣé Ìyábọ̀ ti request fún court order lọ́wọ́ Juma Jux?
Máa.
Ṣé ó ti request fún court order?
Orí ẹ̀ orí ẹ̀ máa burú mà ní. Ẹ tó rí ẹ̀ burú, ẹ tó rí ẹ̀ burú, tó burú tó bògìrì, olófo, olóṣì, oníranù, ojú wọn máa bó. Daddy Shark, I want to say a very big thank you.
Ọmọ kọ́mọ.
Good evening, sir. Good evening, Mommy Yeti. Good evening, Superb. Good evening, Titi Kush, my sister Ajia. I hail oh, my very host, Abi Billion. Mommy Pemisire, I mean Pemisire, I hail. And then my very, very pieces. Ah, Ajay. Ẹ wo, Daddy Shark, you've nailed it. I don't even know where to start from. Because ẹ ti sọ gbogbo ọ̀rọ̀ tó yẹ ká sọ. Except a bá fẹ́ ní, tí èèyàn bá fẹ́ máa, I mean, understatement ni to say that you have not touched every part. You have. And then you just did not just touch, you did justice to all these parts we're talking about. You see, all their games. There is a way, see, that God tó fi máa ń fi the foolishness of this world tó fi máa ń come, tó fi máa ń yẹ̀yẹ́ the wise. Let me put it that way. My own translation ti tèmi nìyẹn, mi ò lo NLT. The foolishness of this world, òun ni Ọlọ́run máa ń lò láti fi disgrace irú àwọn Ìyábọ̀ yìí and the so-called Baba Lamidi Abaliam and the so-called government and whoever tó wà under the canopy of the world government in Nigeria. This one, that woman, I was on, mo wà níbi iṣẹ́, that woman tó ló ń wá police PRO, ó pẹ́ ta ti mọ̀ propaganda ni. Ṣẹ́rí, òun gan tó wá, ṣùgbọ́n ṣe kò ṣáà ti máa wá tẹ́lẹ̀, kò tí ì máa wá tẹ́lẹ̀, because this is the first, I'm hearing it for the first time that the police are now engaging on TikTok. See, they know what they are saying. See, when we want to test waters, tá bá ti fẹ́ test waters, we just go out there, àdálẹ̀.
Á dálẹ̀, be it propaganda, be it original. A máa kọ́kọ́ dálẹ̀ náà. Policies á fẹ́ test water ni. Let's see what will happen. Jẹ́ ká wo bóyá ó máa kó jẹ. But òun náà wá ó bá equal ẹ̀ náà, because I can hear the way Prince and Daddy, sorry, Daddy Ishak, gbogbo wọn bó ṣe ń fún jẹ, and òun náà ń dodge ẹ̀, bó ṣe ń ju bullet yẹn, òun náà ń dodge ẹ̀. Definitely ó mọ nǹkan tó ń ṣe, òun náà máa lọ jábọ̀. I can bet you ó ń padà lọ sílé lọ sọ fún wọn pé ẹ wá kò àwọn eléyìí ò ṣeré o. They meant every word.
Mommy game up, mommy game up. Ẹ fún mi ní 1 second lára ìṣẹ́jú yín. Grandma no regret.
Yes, ma'am.
Grandma no regret. Please, this comment is appalling. We trusted our son. He is working. Everything is not a race like a simple of an item. He's doing his job. You might not know what he's going, I mean, what he's doing underneath. He's not a lawyer of TikTok. He's a lawyer that is doing the job that we gave to him. Don't write you don't trust him. If you don't trust him, Baba Mohbad trust him, and I trust him. I don't want to stop talk for anybody. Every area is supposed to put his leg, he's putting it, even though the system is fighting him back. Please, and please, Abe Billions, take that
Comment.
Comment out of it, because when this man is employed to do this job, we didn't see him on TikTok. He's doing his job. And we know how many people they have talked to in this case that refuse to want to even step into it. I'm begging everybody. We don't want it to go this way. If this man read all these things, if he read, no, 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 JK, mm-mm, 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 you don't know what is going on. Please. If this man come on social media, if everybody is talking, we don't trust, we don't do this, and we are writing it under our comment section, do you want to provide another good lawyer that is ready to take this one? Please, let us be patient. Everybody that have gone there, including Guresi, to engage this man, came back with a different notion. I know people are saying they don't trust him, but people that go close to him and see what he has done and what he's still doing, they cannot see what we are saying here. When we are talking about Nigerian system, you will be surprised of what these people are doing to us. Okay, so ẹ jẹ́ ká rọra ní sùúrù díẹ̀. And gbogbo nǹkan tí màá yẹn advice pé ká ṣe, ẹ jẹ́ ká máa ṣe. That's the only thing tí mo lè sọ. Please, ẹ má yẹ ká ṣe bẹ́ẹ̀ yẹn. Even though if you have our reservative àbí reservation, you can talk to the critical thinker about it, not bringing it here. This place will not solve the problem. Thank you. I'm sorry, Mommy Game Up. Go ahead.
Yes, ma'am. No, it's a beautiful suggestion because the other side, as they paint them, as they choke them, you won't see it out there. You will not see it out there. So if we have any reservation or any contribution, I mean, we can reach out to the critical thinkers that are there, and then they will look at it, vis-a-vis, and then see, act on it, do something or about it, about our opinions, suggestions, and brilliant ideas. Having said that, issue of Wunmi yìí, Iyabo, all of them, I've said the Dangote trailer ló máa pa wọ́n tọmọtọmọ, they will not escape it. I can't, ṣe ló ń ṣe mí bíi pé kí this September 9 yẹn ti dé. But all I know is we need to shine eyes as well. But I know by shining eyes is not coming on TikTok to now begin to diverge some things. No, we can't. There is a Yoruba proverb that says, nǹkan tí àgbà bá fi ń jẹun, ọwọ́, I mean, abẹ́ ewé ló wà. Wọ́n èèyàn gbọ́dọ̀ put all your cards, play it. I could bear all. No. Ìgbà it was when we have not seen, and when we, I mean, I won't say we did not, we have not seen or we were not careful or vigilant. We thought we were warned that time. Àmọ́ yí pé olórí burúkú àwọn kan ti gbà bọ̀dẹ̀.
And that was why they could have their way with the toxicology and autopsy. Anybody bá ṣe bla bla, tó bá ṣe bla bla, ọ̀run máa ṣe é mọ́ṣẹ́ ni ní issue eléyìí tó wà lẹ́yìn. Anybody tó bá gbé ọwọ́ kọ́wọ́ in this issue DNA, ayé máa ṣe báṣabàṣa ni. And that is why bí ọ̀run ṣe ṣe olórí burúkú yìí mọ́ta, ọ̀run ló ṣe Ìyábọ̀ mọ́ta, kò ń ṣe pé kò lè wálé. Ọlọ́run dìídì ṣe mọ́ta ni, ó bá wa ṣe mọ́ta ni. Olórí burúkú ààrẹ, Ọlọ́run ṣe mọ́ta, ó dẹ̀ ti silence gbogbo wọn, because now they are being careful. Kò ń ṣe free for all tó ń ṣe tẹ́lẹ̀, not the free for all that they were doing. They were doing things and then kò sẹ́ni tó máa mú wa. Ẹni tó máa mú yín ti wá sí i. Tẹ́ bá ṣe wèrè, wèrè máa ṣe yín ni, wèrè máa ṣe yín tọmọtọmọ ni. Tí Wùnmí tó Ọlọ́run, ah, Ọlọ́run kù sùúrù o. Tí ìyá Mohbad lè jáde with all kínní, pẹ̀lú pride ló tẹ̀ tún jáde gan, òun fún láṣọ tó fake. Irú yẹn wọ́n á ti sọ lóko pa tipẹ́. But I don't know, on this side that we are lenient, we are reasonable, we are God fearing, we are ẹ mọ̀, à ń fi tọlọ́run ṣe. We were not violent like àwọn wèrè yìí. But tó bá jẹ́ pé a ti mọ̀ ní, if the WhatsApp chat had come out earlier than this, a lot of things that we took for granted or with leniency, we wouldn't have. Àwa náà ti fi ṣe ẹsẹ̀. The kingdom of God suffered violence, and only the violent will take it by force. We would have used that particular scripture láti deal pẹ̀lú àwọn nuisance wọ̀nyí. But kò bàjẹ́, victory is sure. Victory is sure. This is, and I mean, it's a sign that God is with us. God is on our side. Ibi tó bá wù wọ́n kọ́ fòkọ́ nìṣó. Lagos State Government gan, wọ́n ti sán sára báyìí. Wọ́n ti sán sí ara, kò síbi tó. Ta ló tó bẹ́ẹ̀ ní Lagos State Government kó jáde kó wá sọ pé ẹ kinní kan ẹ wọn báyìí? I'm telling you, the last tó lè ṣe òun ni ti magistrate tó tóbi yẹn. That is the last they can do. This time around, if they come out with any rubbish, if they come out with any pranks, they will meet it. They will meet their water. Ẹ jẹ́ kó máa pọ̀ létí wọn, ká máa sọ kó máa yé wọn that this time around, if you try rubbish, you will find it funny. You will not find it funny. The source of where you cook your captions, where if you tell ìkòkò evil pot yín, your evil pot, where you cook all these pranks, manipulations, evil, where you cook it from. We have gotten it. We àti àwa gan sì àti gbé kòkò evil ìkòkò yín yẹn àti gbé àti match ẹ̀. We have shattered your evil pot. And so therefore, ẹni tó bá gbé ọwọ́ kọ́wọ́ kan, tó bá gbé ọwọ́ kọ́wọ́ kan, make una dey hear, make kó máa pọ̀ ní etí yín as we dey I dey shout am. I dey shout am. Lagos State Government, IG, you said ipe ẹ máa, okay, they will look into it. They will restart the investigation. For more than one month now, nothing has been done. Ọlọ́run ó bá gbọ́, tẹ́ ẹ bá ṣe wèrè this time, wèrè máa ṣe gbogbo yín tìran-tìran ni. Now we know that the DSS is involved. Now we know that the Nigerian police, they are good player, evil player ni wọ́n. Let me not call them good. They are active player in this whole shenanigans yín. We know you now. We know. Our eyes are opened. So anybody tó bá gbé wèrè wá this time, wèrè ló máa fi wọ́ wèrè. Àwa gan ti àti kó chain dání. As many of you tó fẹ́ ya wèrè, a máa chain yín ni. Yes, we won't chain you guys. Àtàwọn ọba kọ́, Baálẹ̀ tó ń pèrè ẹ̀ lọ́ba àtàwọn aláìlójú tí ó lè, àwọn olòṣì ọ̀bàyéjẹ́, ọ̀bàyéjẹ́, àwọn tó jẹ́ yí pé wọn ò lójú tì. Ọjọ́ tó ń pé ojú tì, wọn ò sí lé. They lack integrity. They don't even know what it, they are not even near to it. The word inter. Ká má ṣe wà ní gírítì orí ẹ̀. Àwọn olòṣì wọ́n kó ṣéènì ajá sọ́rùn, wọ́n á pè yẹn nílẹ̀kẹ̀. Wọ́n wá máa ṣorí burúkú. Àwọn ọmọ ọmọ wọn, wọ́n máa bá àwọn ọmọ ọmọ wọn sùn kiri. Yet ẹ kó lórí ìjọ sáàfin, ẹ fi wọ́n tó lé. Ẹ̀yin olórí burúkú gbogbo yìí. And that is what nǹkan tó máa ń ṣe wọ́n nìyẹn. Tẹ́ ẹ bá tún ṣe yẹn, if you are not going to ṣe, ẹ tún kọjá lọ club. Àwọn olórí burúkú, wọ́n ṣe ń rí yín club lọ rí yín nílé ijó. And with that, ẹ tí ì mọ̀, you are not still start satisfied until ìgbà tẹ́ fi okó yín tẹ́ fi kan èṣù. Now you are in it, you are in it. Olórí burúkú ẹ, if you are bold enough, you should come out. Gúúsì wèrè, ọmọ kékeré ààrẹ àtọ́yìn ọmọjọ́ orí ẹ ò jù mí lọ. You are not older than I am. Olórí burúkú. Àwọn tó jẹ́ pé wọ́n fún ní baálẹ̀ on a compassionate ground ló fi fún wèrè ní baálẹ̀ tó wá sọ̀rọ̀ ẹ̀ di nuisance sígboro. Àwọn ọmọ lẹ́yìn lẹ́yìn jaga, àwọn olòṣì ọ̀bàyéjẹ́ amúgbó, tó bá ti fa nǹkan sórí báyìí, kò síbi tí wọn ò lè tí nǹkan wọn bọ̀. There is no way they cannot put on this their Moses rod. There's no way they cannot put it. Because if this nuisance had not done that with that Ashana, useless girl, we would not be where we are today. There won't be need for covering of the paternity of that little boy. Talk less of, I mean, taking Mohbad's life. Tẹ́lẹ̀ ètè ṣíjú mọ̀kẹ́ máa ní kó gbá account sílẹ̀ kí wèrè máa kọ́ máa sanwó sí i. Eégún eégún ṣiṣẹ́, eégún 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 nẹgba, wèrè ń gbowó. Àwọn òṣì olórí burúkú ìrankíran. I couldn't wait for my break time. Mo ní wo break time mi máa fi èpè pa yín ni. We're not going to keep quiet any longer. Ẹ má dárúkọ mi, má dárúkọ. Who are you? Kọ́ má dárúkọ ẹ. If you don't want your name to be mentioned, you will not commit that kind of atrocities. You won't commit such an atrocity. Wọ́n wá kó lọ àwọn olùsí wá from association of apọkọjayé. Wọ́n wá ṣe sọ women supporting women, àwọn olórí burúkú gbogbo. Èpè ni mo fi ń pa wọ́n lórí Facebook. Tí n bá sọ̀rọ̀, if you comment under, kára sọ pa ẹ́ tọmọtọmọ ni. Àrá kó gbé ẹ kílẹ̀ lanu kó gbé ẹ mì tọmọtọmọ. I said, is it not blood that is running in this man's vein? Ah, nobody deserves to take anybody's life. Lẹ́yìn chicken àti ògúnfe, kò yẹ kó gbẹ̀jẹ̀. You don't deserve to take any life. Nobody has the right to take anybody's life. Àwọn olóṣì aláìlójútì. Ṣé bẹ́ẹ̀ dẹ̀ ti ṣe tó ṣe, why don't you come out if you are bold enough? Àwọn olórí burúkú. Shame unto you guys. Shame unto you. Saheed, shame. Shame unto you. Bí pé wọ́n nìkan ló wà ní ló wà lájà, ṣé wọ́n nìkan ló wà ń bẹ̀? Ìwọ nìkan ló wà ń bẹ̀? Bí wọ́n nìkan ni Tinubu ṣoore fún rí? Ìwọ nìkan ló ṣoore fún rí? Are you the only one that he tutored or mentored? Olórí burúkú olòṣì. Wọ́n máa bá kò sẹ́ni tó lè. Báwo lọmọ ṣe ń kú tí wèrè ìyàwó ti sáré lọ gba lọ́ọ̀yà? Kí ni ìjọ kan tí lọ́ọ̀yà náà? Bàbá tí tó yẹ kó ti kú kú àkú, tó yẹ kó ti kú dànù, tó yẹ kó ti fi kó ti waste dànù.
Together. Wọ́n wá form association lórí ọmọ 26 years. Wọ́n wá humiliate bàbá ẹ̀. Kò ní dára fún gbogbo yín. Ẹ ó máa pọ̀ o, ẹ máa pọ̀. Una go carry plenty people. Ẹ máa wo ẹni tẹ́ ẹ máa gbé máa pọ̀. We will continue to sing it into your ears. Àní drum ẹ̀. À máa sing ẹ̀ ni. National anthem la máa fi ṣe. Ẹlẹ́gùṣì, national anthem la máa fi ṣe. Kó bá wù ẹ́, lọ recoup sí, tún lọ talẹ̀ sí wá. O ṣáà tí ló máa talẹ̀ ni. Lọ continue kó ta gbogbo ẹ̀, kó talẹ̀ òkú pàápàá, kó ta graveyard mọ́. Eléyìí a máa gba justice, a máa fomi ṣàn yín lọ́wọ́, whether you like it or not. Kí ló dé? Kí ló dé tó lè ṣé Tinubu ló lọ ọmọ ni àbí èwo wá ní tí gbogbo ẹ̀ lè tó tẹ́lẹ̀? Ẹ wọ́n máa sọ pé bàbá Mohbad ò wá justice, kò wá justice. Ó rìn síbí, ọwọ́ yín la bá, ó bọ́ sáwọn, ọwọ́ yín la bá, ó bọ́ síbí, ọwọ́ yín la bá. Ẹ wá gag ẹ̀, ẹ gag ẹ̀, ẹ tún kidnap ìyàwó wèrè tó ti lọ. You kidnap his son. Olórí burúkú ògúnfe. What kind of help is this, for goodness sake? In a same society, you put a woman and her son, you put them in one room, and you ọwọ́ fi ẹ́ ṣọ́ wọn pé sẹ́ ibikíbi tó bá rìn sí, tẹ́nìtì táwọn people yìí tó bá jáde lásán, you are in trouble. Ògúnfe kò ní yẹ ẹ́. Ní agbára Jésù, bó o ṣe sọ wípé ìránṣẹ́ èṣù ló máa jẹ́ yẹn, ikú ló máa pa ẹ́. Ikú òjijì. Just like Daddy Ishaq said, nobody knows the next second. Abacha never thought wípé òun ò ní jí láàárọ̀ ọjọ́ kejì kóun ní kí díyà lọ. But Ọlọ́run tó tóbi, the mighty man in battle, ó gba ẹ̀mí Abacha kílẹ̀ tó mọ́. Ní agbára Jésù, we serve a living God. That same God is the same yesterday, today and forever. As many who are troubling our souls concerning this justice for Mohbad, ilẹ̀ gbé wọn mì ní. Ilẹ̀ máa gbé yín mì ní. Àwọn ò ní dákẹ́. Àwọn tá a bá lè gbé, ẹgbẹ́ wọn. Tó bá yá yín, ẹ̀yin lẹ máa fi wọ́n lẹ̀. Wọ́n ti fi wọ́n kọ yín lé. Shamsuddin, wọ́n ti fi kọ́ yín lọ́rùn. Èèrà ò gbọ́dọ̀ rí. Gbogbo àwọn tá a bá lè gbé, ẹgbẹ́ wọn. Gbogbo àwọn elébi tẹ́ ẹ kó 2,000 lé lọ́wọ́, 20,000 tẹ́ ẹ há lé lọ́wọ́, 200,000, depending on tẹ́bí bá ṣe pa wọ́n sí, tẹ́ ẹ há lé wọn lọ́wọ́. Owó tó máa gbẹ̀mí wọn, owó tó máa fi wo àìsàn, òun lẹ̀yìn kó lé wọn lọ́wọ́ yẹn. I don't know why people, I don't know where the empathy is. How can you just, I mean, the scenario, the incident that happened is so, so, so clear, like a crystal ball. For goodness sake, do forensic. Do full forensic. Tẹ́ bá ti lọ kunbẹ̀ lọ́dà tẹ́, if you have gone to the house, you've painted the house, you've eliminated, you think you have done the worst, you have wiped out all evidences, then your full forensic is there as the last resort. The CCTV of the estate is there. After all, the CCTV in the estate is there. Àwọn olórí burúkú tó bá ti fẹ́ ṣòṣì, tó bá ti fẹ́ ṣèrànù, that is when they begin to wọ́n máa drag feet báyìí ni. Wọ́n máa drag feet, ìyẹn lẹ fi máa mọ̀. That is an indicator. Indicator nìyẹn that that boy does not belong to Mohbad. And it's an indicator that Wunmi and her whoever mentor or whoever, Baba Liam, killed that boy. They did. They killed him. They pay him. They pay Mohbad. All of these things happening together. If you put them together, it is an indicator. It is. It is an indicator that they know that Mohbad was killed by these people. Nobody should come here and tell us, "Anshe baby, we no be baby. Ah." Baby akọ yìí nìkan kọ́ lẹ ní wẹ̀rẹ̀ yìí nìkan kọ́ lẹ ní scrooge lórí.
Òṣì tí Títọ́lá ní ọ̀rẹ́ níyì sọ lórí kinní yẹn, olóṣì owó olóbò pẹ́ẹ́lí, olórí burúkú, olóṣì tí ọmọ ibi táwọn ẹgbẹ́ ẹ gbà. Gbogbo yẹn ẹ̀ ní sùnre, ẹ máa bẹ̀rẹ̀ sí kúkú ọ̀wọ̀wọ̀ before tí Mohbad kó tó pé September yẹn, kó tó pé September 11, ní agbára Jésù, ọ̀run máa mì yín, ó máa mì yín lákàlàkà, ó máa fi yín lákàlàkà. As many tó bá máa kú ló máa kú nu yín. Ẹ̀ní sóríire, ẹ̀ní rí bá ti ṣe, ẹ̀ní rọ́nà gbégbà. Ilẹ̀ tẹ̀ǹtẹ̀ ó máa dojú ìjà kọ yín ni. Omi tẹ̀ ń mu máa gbòdì lára yín ni. Atẹ́gùn tó ń fẹ́ sí yín, ó máa gbòdì lára gbogbo yín ni. Látòrí ìjọba, whoever tó wà l'under canopy ìjọba, gbogbo yín tẹ wà l'under canopy ìjọba, gbogbo yín pátá tẹ wà l'under canopy ìjọba, Saheed, wọ́n máa bọ́ bàtà ọ̀fọ̀ sí ẹ, wọ́n máa pokùnso gbẹ̀yìn ni. Bọ́ọ̀ ní pokùnso, irọ́ ló pa, ó sì ń ṣe rehearsal ni. Bí àní gba justice sílẹ̀, ẹ lọ tutù ẹ̀ dànù. Bó jẹ́ máa flush ẹ̀jẹ̀ Liam kúrò, tẹ́ máa tún lọ wá ti ẹlòmíì sára ẹ̀ ni, àmọ́ ẹ máa ṣèkánú eléyìí. Bàbá Mohbad, ẹ ṣáà má jọ kidnap yín, tèyí tó máa gbẹ̀jẹ̀ lára yín. Kò jọ́, kò jọ́ lélẹ́yìí. Ẹ̀yin gan ẹ̀ ní sinmi, ìsinmi àti terminate gbogbo, àti terminate peace yín látẹ̀ní lọ. Gbogbo yín pátá tínú yín dùn yín pé bóyá ẹ ọmọ yẹn kò ní rí justice, gbogbo yín pátá, ilẹ̀ máa fi ó máa lanu, ó máa gbé yín mì lóye ni. Aluta continua, Victoria Asata, concerning this movement ní agbára Jésù. Thank you, everybody. Thank you, commenters. Thank you, our panelists, and then our handsome babes.
Next, Mommy Yeti or Mommy Arikadi. Where is that? Titi Kush. Auntie Titi. Auntie Titi. Auntie Titi o.
Yes.
Oya, ó kàn yín jó kàn bàtà.
Finally, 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 it's Titi Kushton. Ah, mo fẹ́ busy o.
Kò move out of that place.
Mo dẹ̀ fẹ́ busy o. Mo dẹ̀ ní nǹkan mi fẹ́ play but mo fẹ́ busy.
Ẹ jẹ́ play, ẹ play bẹ́ẹ̀ ṣe wà yẹn, ẹ play.
Okay, I'm coming. Mo ń bọ̀, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Mo ń ṣe business lọ́wọ́.
It's a different battle when you're fighting for justice for Baba Mohbad. But what is the fight about? What is the fight about? Is it the identity of his own grandson? Is that the fight? Is it the fact that the police are not doing their job and you people are saying it's Wunmi that killed him? Is that the fight? Is it that the coroner inquest is not going the way you people want it? What is the fight? Because you are not the law and you are not the judge and you are not the investigative people investigating it. So what is the problem? Is it that they're not investigating the matter well? If they're not investigating the matter well, how are you people implementing your own struggle? Have you gotten a private investigator that is working with their own, the government investigator, or you are coming down, you've gotten lawyers that are coming? What is the fight? Because it's not just coming and saying, okay, can you see? They said this, one hand was like this, one leg they bend. Do you know this? Do you see? What is... So all these things are just distractions, and a billion and one of that distractions, which I tell Mama Mohbad every time I speak to that woman, it's not going to make me, Iyabo Ojo, Alice Iyabo Ojo, back down. Even the one that we have personal issues, what's her name, my fellow colleague, if she likes, let her come and draw the worst and worst of narratives. We will meet in the court of law, and the law will take its course, because our own fight is different. It has nothing to do with justice for Mohbad.
Kem Kem or whatever she has to say. She's hiding. Let her come out of her hiding place and let's settle our own case. It's different. It's nothing to do with justice of Mohbad. So why are they bringing all these personal issues that they have with me and they're now coming to claim that they are fighting for justice of Mohbad, and all your fight is ending on social media? You're not taking it to the right authority. So what are you? What is the justice? Any justice that you are fighting for that you're not taking it to the right authorities, or you're not following up with what they are doing, it's not justice for Mohbad. I'm sorry to say. And these are the things I tell Wumi every time. And if they want to say, because I encourage Wumi to stay strong, I check up on her and check up on her son, I check up on Mama Mohbad. If that's what they term as me supporting Wumi, then so be it. Anything that has to do with Mohbad, I will support. If Daddy Mohbad called me tomorrow and say, "Ah, my dear, what is going on with these people and this justice that they're looking for, da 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 da." As long as it has to do with the justice, I will support him. Any day, anytime, I'll pick his call. Any day, anytime, I'll speak to him because I don't have any issues with him. But I will not join anybody to fight any battle. Not to fight any family battle. It's not my business. The only thing I can do is advise them. And if they choose not to listen to it, there's nothing I can do. Wunmi, don't have issues. Oh, try and settle this thing. Okay, ma. Thank you, ma. Mommy, I tell her to sell to Kinika. Okay, she, yummy. Thank you, ma. You understand? It's the only thing I can do is to advise them. It's now left for them to decide to take the advice or not to take the advice. But does it stop us from pursuing what we are pursuing? Because justice for Mohbad is not for Mohbad alone. It's for every young upcoming art out there that is aspiring to become a great musician tomorrow, a great entertainer tomorrow, a great actor tomorrow. And to also see that every single person that has done that boy wrong and that we have evidence for is being brought to book. Any other thing is extra.
Okay, sorry, ma. Before I drop the mic, I just want to say you to say something on two things actually. Some people say, and it started with one very black fool like that. He said, or they said, you are doing this because of clouds, without they knowing that even before the demise of Mohbad, Iyabo Ojo's name was already well known. You were well known in most homes. Iyabo Ojo has become a legend in most homes, and it was not the case of Mohbad that made her known to everybody. That's number one. Number two, people who bring up conspiracy theories, please advise them. Use this medium to advise them to go to Panti to help the policemen so that at least we don't need corona inquest. If they have answers to the corona inquest, please help us use this medium to help them help the police to go to Panti to help them tender all the evidence they have. Please help us use this platform. Thank you.
My dear, I need everybody to understand one thing. If I choose to pick up on a case to fight for that person or whatever the case is about, if I have to chase clout 1 trillion times to make my voice heard, I will chase that clout. If that's what you people call clout chasing. So they should look for another name. Do you understand? If I choose to fight a curse, I can only fight a curse by going through the right channel and also using my voice to create awareness, because a lot of people pay attention to me. Do you understand? A lot of people pay attention to my page because I'm a known face. So if having to fight a struggle or a battle tomorrow for someone, and I will use an example. There's this boy that killed his girlfriend and he escaped. I think it was one that even came to announce it. And the mother of the girl, I think she's a pastor. And they've been trying to get them to extraditing back to Nigeria to come and face the law. And it's been so difficult for them to do, right? Can somebody remind me the name of that girl? She died. She was killed and the boyfriend escaped. Killed and Is it the Port Harcourt incident? No. This one happened, I think, since early this year or last year. The boyfriend is rich. He killed her.
He was brought back to Nigeria recently, right?
He said it was domestic violence.
He was arrested.
He was declared wanted.
He was arrested.
Yes.
He was brought back to Nigeria recently, yeah. I know.
Yes. I think Augustine also. During the heat of Mohbad's case, I got a message from the woman on my page. She wrote something there. My daughter and the person that killed my daughter, the police have refused to declare him wanted, blah, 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 blah. And then I clicked on it and then I went to her page and I saw that, oh, it's the mother of the girl. At first I was like, ah, we don't want distractions, but this is also an important case, which a lot of times I do. What I did was I said, "Okay, ma, do me a voice note. Explain to me in details what you really want and how far you have gone and everything, and send to me." And I gave her my number, sent to my WhatsApp. And she did. And immediately she did, the first message she sent to me, I forwarded it to the then CP. I said, "Sir, what is going on, sir? This lady said they've been on this case. You guys have refused to declare this guy wanted. What?" He said, no, that they're on it. That she shouldn't worry that this, da, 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 da. My brother. 3 or 4 days later, they declared this guy wanted. Did I come out to shout about it? To say no, because there are some cases that we handle that we don't have to come out and talk. But there are some cases that we have to come out and talk. Most especially when it involves someone that is also influential or powerful. So that the world can see, and then they that want to now maybe dust it under the carpet will not be able to dust it under the carpet. Ah, what if I do? She dust under the carpet now. I don't get whether you understand what I'm saying. Hello?
Yes, we can hear you, ma'am.
Yes.
We're with you.
So that I had to do. But that did not require too much for me to do. But there are some cases whereby we need to come out and we need to voice out.
Please, I'll be right back. I'm gonna leave the phone playing by itself. I'll be right back, please. If anything, you can mute or anything, but I'll be right back in the next 5 minutes. Thank you.
Titi Kush, how many minutes? How many minutes? The video.
No, the video is 23 minutes more. Champos. Hmm? Champos.
Okay, that's okay.
Nǹkan wà mí
No, that's okay.
Nígbà tí sí nǹkan tó wà mí ní fóònù náà.
Ṣé ẹ fẹ́ gbọ́ ni?
What I'm even saying is, so kò sí nǹkan kan tó tí wèrè yìí máa sọ tó wà mí ní
No, pé tó bá fi lọ ni mò ń sọ. Rí nǹkan mú jáde bẹ́ẹ̀.
Kí lẹ rí mà?
Wọ́n náà ò fẹ́ gbọ́.
Mummy, kí lẹ sọ? Mummy, kí lẹ sọ mà?
Wọ́n ní wọn ò fẹ́ gbọ́.
Ẹ ká má play ẹ̀ gbà, we don't want to hear the voice.
Olórí burúkú ẹ̀, irọ́ ló máa pa gbẹ̀yìn. Ẹ ti mọ̀ pé kò sí nǹkan méjì tó ń jẹ ju irọ́ lọ. Irọ́ ló fi ń sùn, irọ́ ló fi ń jí, irọ́ ni. Tẹ́ bá ti jí báyìí, irọ́ ni. Bó ń sùn, irọ́ ni. Bó lálàá, irọ́ ni. Olórí burúkú, nǹkan kékeré kan ò jáde láti Jerusalem èrí bó ṣe wà yẹn. Chocolate kó máa jáde láti Nazareth. So wèrè ni. Ẹ bá tiẹ̀ fún ní ẹni, ẹ bá tiẹ̀ fún lẹ́ni audience, wèrè ni. Ẹ jẹ́ ká máa fàyàláyà Jùmọ̀kẹ́ ìṣú Jùmọ̀kẹ́ níbi tó jókòó sí, kára máa ní kó máa sín kí sísìn yẹn kó máa kọ kó máa gbé mi parí.
Ìgbà tí ẹ bá fẹ́ gbọ́, báwo lẹ ṣe máa mọ àwọn aburú tó ti ṣe sẹ́yìn? Ṣe báwọn nǹkan tó ti ṣe sẹ́yìn ló fi máa dọ̀ pẹ̀lú iṣẹ́.
Ok, ṣé recent kìíní kọ́ ni?
Mo ń bọ̀, mo ń bọ̀ mà.
Àwọn nǹkan tó ti ṣe sẹ́yìn, ẹ ní sùúrù mà. Àwọn nǹkan tó ti ṣe sẹ́yìn lẹ fi máa mọ àṣírí coven kínní wọn tó tú. Ó kẹwọn nǹkan tó sọ pé ṣé justice for Baba Mohbad kò ń ṣe nǹkan tí gbogbo wọn ń gbé kiri nìyẹn ni. Ṣèbí narrative tó jù out there, báwo làwọn èèyàn ṣe fẹ́ rí gbogbo àwọn àṣírí ẹ̀? Àwọn old interview tó ti ṣe táwọn ò mọ̀, táwọn ò gbọ́, ṣe bóun là ń play ẹ̀jẹ̀ náà fẹ́ gbọ́.
Oh no, Titi Kush, Sister Titi Kush, Sister Titi Kush, no, Sister Titi Kush, mo rò pé ó ṣẹ̀ ṣe eléyìí recently ni.
Fẹ́ gbé wá
I didn't know that àwọn old video ẹ̀ ni.
Kò lẹ́nu ọ̀rọ̀ náà, old kínní ni, kò ṣẹ̀ ṣe.
Oh, ẹ jẹ́ agbọ́rọ̀ sí lẹ́nu ẹlẹ́nu wèrè mo ti.
You need to be taking it easy sometimes, Nita. You need to be taking it easy. I'm calling you out.
Ẹ má wo bẹ̀, ẹ má wo bẹ̀ yẹn.
You really need to.
Ẹ gbójú.
Ìgbà tí mọ̀mí kínní náà.
Sister Titi Kush, àní ẹ gbójú sẹ́, please keep on playing. Keep on playing. Àfàyàlà yẹ ẹ̀ á máa pín lọ́tọ̀ọ̀tọ̀ ni. Mọ́mí Yétì, ẹ̀yin máa mú orí àbápá ẹ̀tẹ̀ máa já kúrò bọ́dì ẹ̀ ni. Èmi, ìtàn ẹ̀ méjèèjì báyìí mo máa tú dànù látàtà bá gbọ́ kínní ìtàn. A wà ń lé.
Ó disrespect Mohbad gan.
Ọ̀ya.
Ẹ lè máa rí gbogbo bóyá disrespect bàbá Mohbad. But gẹ́gẹ́ ti disrespect. Bọ́lá ń jẹ́ ṣe máa disrespect ayé ẹ̀ nìyẹn lórúkọ Jésù.
Lágbára Jésù.
Lágbára Ọlọ́run.
Please go ahead, ma.
Lórúkọ Jésù, díẹ̀ nìyẹn tọ́mọ ẹ̀ bá ṣe báyìí lórúkọ Jésù. Àwọn èèyàn kan sọ pé Bóyá máa di real news nìyẹn tó dẹ̀ máa fail tó máa ráṣìírí olórí burúkú ẹ̀ oní desperado.
Ó máa fail. Àmín.
Mi mọ̀ nǹkan tó ń le tó ṣáà ní dandan dandan mo ń gbọ́dọ̀ ṣèyàwó ní age of 24.
Ọmọ ọdún mélòó?
Ọmọ ẹni o fẹ́ pa á ló ṣe ní dandan dandan age of 24 ló láti ṣèyàwó ló fẹ́
Ọmọ tó ti gbé díẹ̀ gbóná, tó ti gbé díẹ̀ raná.
Àti 16 years old lọmọ tí ń dókò kiri, ló ti ń lọ sí club.
Gbogbo area ti gbóná.
Máa lọ sí club ẹ Nàìjíríà máa bàjẹ́.
Gbogbo area.
Ọmọ kékeré, ó ti múra bí adult láti kékeré, ó ti ń ṣe lọ́ọ̀, ó ṣe gbogbo kinní yẹn. Kí ló dé ganan, Ìyábọ̀? Ó bá yí ara ẹ jẹ́, ó tún fi tọmọ lé náà wá o. Ah, àwọn owó wà owó wà desperate kó láti fẹ́ Naira Marley.
Ẹ jọ̀ọ́.
Ọ̀bùn òkúkú dáṣọ kọ́ faṣọ bù ẹ́ kókú sọ nǹkan tó ń.
Àní ibi tó tutù ní wèrè ẹ máa ń fẹ́ bá sí. Ibi tó tutù ní wèrè máa ń fẹ́ bá sí.
Game up, ẹ máa sọ̀rọ̀ lọ kí n fi yẹn sáré lọ ṣe kọ́ mo fẹ́ ṣe 5 minutes máa padà wá.
No, sister, ẹgbẹ́ kí ni ẹsẹ̀ jẹ́ ká continue, ẹ jọ̀ọ́ mà.
Ẹ okay.
Ẹ jẹ́ ká máa gbọ́ lọ, ẹ jọ̀ọ́ mà.
Tí wàá lè wọ́n ní èpè dáadáa olórí.
Bẹ́ẹ̀ ni, òun ni mò ń sọ, àní a máa fa gbogbo ẹ̀, a máa pín.
Kí náà ẹ máa jó lọ ni kó máa jó
Bẹ́ẹ̀ ni, alẹ́ yìí la máa fa gbogbo, a máa pín gbogbo body ẹ̀.
Báwọn olórí burúkú ọlọ́pàá tó sọ pé àwọn ò fẹ́ gbóhùn wa, wọ́n á gbóhùn wa by fire by force.
Wọ́n tiẹ̀ ti gbá ìyẹn lọ, ẹ wò ó, ìyẹn lọ jíṣẹ́ lélẹ̀ ní. Á níwò ọ̀run ooru o, ẹ jọ. Àwọn tá à ń sọ yóò dẹrù o.
I didn't even want us to voice out about it. I just wanted Yomi Fabiyi. And he got angry and then he came out was the reason why I also came out for him. Because èmi mo ní coconut head gan. If Yomi Fabiyi is going to be true to himself, I sent him several WhatsApp messages telling him, "Yomi, let us handle this thing off social media." He said I have to first go on social media to apologize to him. I said, "Are you okay?" At a point in time, Yomi sent me a message and said, ah, he's enjoying the fight oh, because he's having more followers. I said, "You're enjoying the fight. You're having more followers. You're not serious. So I should let us fight for like 2 weeks more." Yes, he said it. I have all the evidence. I submitted it. I'm supposed to do a case with Yomi. I just left him because at the time when I was supposed to do a case with him, Okuro Nigeria, Osakuro Nigeria. Yes, his case is still pending. And then by the time he came back, Obimo, oh, let me just, but it's there. I never closed the case. It's there. All these things I'm telling you now is there. And if Yomi wants to do a case with me, I will do that case with him. I only left him torí ọmọ tó bí. Kọ́má lè ti sọ pé Àyábọ̀dé ó kàn rán gbogbo àwọn colleague lẹ́wọ̀n. That's why I left him. He said it. So there are some cases, like Mohbad's case was already made public. And the people that Mohbad is accusing for bullying him are known people in the society. He was already Buried as at when I came out. So the best I could do was to speak out. So if speaking out for him to be exhumed, for there to be a justice for Mohbad to be implemented, is me chasing clout, I will chase the clout 1,001 times with my head high and my coconut head intact. Because when I check my inner heart, am I truly fighting for justice? Yes. Every fight that I come out to fight is not my personal fight. I've never had any problem with Baba Ijesha, not once. That man has never done me no wrong. But would I say because he has never done me no wrong and he molested an underage girl, I should cover him up? Hell no. And I start to say it again. If my son should do that, he goes down. I'm sorry. That is who I am as a person. That is who I am as a person. And if I do something like that, I should go down for it also. That is who I am as a person. And if my campaign for LP, why did I choose LP? That's my choice. That's what I believed in. Do I have a right to my choice? Yes, I do. As a citizen of this country, I have a right to my choice. Because during the EndSARS, I made it clear that I was not going to support any APC or PDP. I have always supported APC or PDP. Always supported APC or PDP. I supported Goodluck during the time he came in. I supported Fashola during the time he came in. Goodluck is PDP, Fashola is APC. I supported Sanwo-Olu his first term, which is a APC. So I have always supported APC or PDP. But when EndSARS happened and they could not tell us who gave the order, I said it within myself. And I struggled because I really wanted to support Funke Akindele, but because I had made up my mind that I was not going to support APC or PDP, and I wanted to stand on my truth. It's my choice and it's my decision. I knew a lot of my friends were APC or PDP. My man is not even LP. He is not LP. And he was strongly for Sanwo-Olu in Lagos State. But I stood my grounds on my belief. Does not mean I have any problem with any APC person. No. Yes, I am angry they gave us Buhari. I'm sorry. That's how I feel about it. Because I didn't see him as someone that was going to take us anywhere. That's my truth. I will say it. I don't care. If me coming out to say my truth is them saying I'm chasing clout, then let me chase that clout. Because today now all of us go drink the garri. The only thing will happen for this country now, we all go suffer am. Yeah. Fuel increase now, we all go buy am expensive. This will increase, we go buy am expensive.
Waiting now. They never do. They never do the justice.
Do you understand? So it's me. That's who I am as a person, and people need to understand that this is who Iyabo is as a person. If I see a case tomorrow, like now I've said it though. Next year, I don't want to do anything. I just want to be enjoying myself. I want to focus on me. I don't want to do anything. I don't want to. But I know me. Even Paulo say, you. Now sleep, I go sleep, I go wake up, I go see say internet don scatter. Because tomorrow something else might happen and it will trigger me to fight for that thing. And I would come out and fight. And if people say, "Oh, she has come to chase clout again," well, that's on you. That is on you. That's on you. Is it giving me money? No. Is it giving me more enemies? Yes. But am I speaking my truth? Yes. Do you know how Children have been molested after this Baba Ijesha saga? Do you know how many? Do you know how many children could come out and confront their, what do you call them? Do you know how many of them when that case happened? Yes, a lot of them stood up. A lot of people that could not even voice, a lot of children that could not go and tell their parents that I'm being molested or I'm being abused. Summoned the courage to do that. And like I told them, Princess Daughter, when that happened, I said, this battle is not for you alone. It's for every girl child and boy child hide out there who is afraid to come out and say, I am being sexually abused. For them to know they have a voice. And that's why I stood my ground that you guys are not going to make these children chicken back into their closet and say, ah, if they can bully this woman like this and this woman can run away, who am I to come out and say something is going on? I will not allow it. And I stood my ground and I will do it 1,001 time again. Did it work? Yes. Because even in my industry now, a lot of people, you cannot go there now anymore and they will be telling you, "Eh, kíníkan, kíníkan." Eh, gbogbo wọn ṣọ́ra wọn ni. Kọ́ má bàa cast wọn jáde. So yes, it worked. And I'm sure it's working. We have to keep speaking up. Yes, our country is underdeveloped. Yes, we don't have a system that works. But who are the system? Who are the government? It is we, the people, we, the humans. It's not the dogs or the chickens or the lizards. It's we, the humans, that are the government, are the people. And we cannot all be afraid. Because the first thing that kills every single human being is your fear. Your fear to own your truth and your fear to speak your truth. And I will not be part of the people that would encourage fear. Because my legacy is for you to learn how to be bold enough and for you to stand on your truth and stand on your right and stand on your ground. And even if you have to die by that, stand speaking your truth. Cowardness is never in my dictionary. It will never be my dictionary. There's no amount of way you want to drag my daughter or my son from now to tomorrow because I have trained them that way. To grow that thick skin and to understand that you must stand your grounds and stand your truth. Yes, my kids don't like the way they drag their mother and insult their mother, but they understand that that is who I am. And my man has come to understand that is who I am. I would always say my truth. So people will, you guys are going to get used to me chasing clout, though, if that is what you call it, clout chasing. But is my clout chasing, is it helping? Yes. Did that girl get justice? Yes. Is she doing fine now? Yes. That is my win. Not all the insults and everything that is being thrown at me. No. So I don't really care how much they say I'm chasing clout or I'm doing this. We will continue to speak our truth. Not everybody is designed to keep quiet. Not everybody is designed to not get involved in personal issues or things that matters. Yes, I understand and I respect every single one of my colleagues or friends or people who don't like getting involved. I respect it. But this is who I am. And that is why I would never do politics. Never. Tomorrow I can choose and say, you know what, I want to support APC. I can choose tomorrow and say, okay, I want to support AD. I can choose tomorrow and say I want to support PDP. I'm not a politician. It's the individual that is going for that post that I'm interested in. I have never single-handedly supported the PDP all through or supported APC all through. Mm-mm. You can see me support PDP in this state, support APC in that state, support LD in that state. It's individual's interest to me. It's not a political party interest. I've never been registered to under any political party, and I do not intend to ever in my life, not in this lifetime, anyways. But I will continue to speak my truth because I want to be free. When you join a party, you can't talk. You have to obey rules. You have to do this. I don't want to be caged. I want to be free to say, "Bẹ́ẹ̀ bá ń ṣòṣì, ẹ wá ẹ̀ ń ṣòṣì. Bẹ́ẹ̀ bá dẹ̀ ń ṣe dáadáa, ẹ wá ẹ̀ ń ṣe dáadáa."
Àǹtí Títí, Àǹtí Títí,
I want to be free.
That's why you cannot see me.
Ẹ jọ Pat, ṣé ẹ ń gbọ́ mi? Ẹ kalẹ́ mà.
For me, Kìíní kan, kìíní kan like I don't want.
Àǹtí Títí. Hello.
Because I don't want any obas to call me tomorrow and tell me Iyabo
Kò sí mbẹ́ àbí? Oh, okay.
I'm a free spirit and I want to remain free so that I can always speak my truth. So that's it. I can go on and on and on.
Ẹ̀ṣẹ̀ máa lọ lẹ́yìn pẹ̀lú nǹkan tẹ̀ ń dálẹ̀ yìí. Èrò tó sì fẹ́ bá yín sọ̀rọ̀ sí pọ̀, ẹ̀yin gan-an.
What about all those guys having different conspiracies that they claim they have evidences? Please let advise them to go to Panti. Please help.
We've said it, my brother. We've said it every time. Yeah, we said it. We say it always. If you we say it always and every time. And some of them, I like the fact I heard one or two of them saying, "Oh, we are getting our own lawyers to do." Yeah, it's good. Don't just say it on social media, though. Get your lawyers and let your lawyers do the needful. Let them go there. Let them investigate for you. Because if you send your lawyers there, you will have a different narrative to talk about. Do you understand? Because it's free. Panti is free. Go there. Those of you abroad that cannot come down, you don't have to come down. Get your lawyers and say, go there. Go there and declare yourself as a concerned citizen of the case. Or like you say, go there and say you're one of Baba Mohbad's lawyer. You want to update yourself on what is going on. They will update you. If you want to fight for Baba Mohbad, that's a different cause. And they have a right to channel their energy towards that cause. So they shouldn't say it's justice for Mohbad. Justice for Baba Mohbad is different from justice for Mohbad. They are two different people. It's a different battle when you're fighting for justice for Baba Mohbad. But what is the fight about? What is the fight about? Is it the identity of his own grandson? Is that the fight? Is it the fact that the police are not doing their job and you people are saying it's Wunmi that killed him? Is that the fight? Is it that the coroner inquest is not going the way you people want it? What is the fight? Because you are not the law and you are not the judge and you are not the investigative people investigating it. So what is the problem? Is it that they're not investigating the matter well? If they're not investigating the matter well, how are you people implementing your own struggle? Have you gotten a private investigator that is working with their own, the government investigator, or you are coming down, you've gotten lawyers that are coming? What is the fight? Because it's not just coming on. Can you see? They said this. One hand was like this. One leg they bend. Do you know this? Do you see? What is... So all these things are just distractions. And a billion and one of that distractions, which I tell Mama Mohbad every time I speak to that woman, it's not going to make me, Iyabo Ojo, Alice Iyabo Ojo, back down. Even the one that we have personal issues, what's her name, my fellow colleague, if she likes, let her come and draw the worst and worst of narratives. We will meet in the court of law, and the law will take its course, because our own fight is different. It has nothing to do with justice for Mohbad. Kem Kem or whatever she has to say, she's hiding. Let her come out of her hiding place and let's settle our own case. It's different. It's nothing to do with justice of Mohbad. So why are they bringing all these personal issues that they have with me? And
Sorry, I'm going to I'm going to mute.
and all your fight is ending. You're not taking it to the right authority. So what are you?
Because I think it's the video is repeating itself. So do you want me to mute? Okay, want to mute it. So Tony, you can go ahead. Because on to repeating.
Ẹ jọ̀ọ́ máa bóyá kán gbé mi bọ́lẹ̀ general
Ẹ jẹ́ ká gbé Vengeance wá sókè.
Vengeance fẹ́ wọlé yẹ ẹsẹ̀ ẹ gbé mi bọ́lẹ̀ wọ́n lè gùnkè ẹ ṣé mà.
Àwọn ti mute mi, mo béèrè pé ṣé mute. I'm back anyway.
Ẹ On, sis. A ti ń pè yín látẹ̀kàn, a ní bóyá ẹ busy or something.
No, torí pé kinní yẹn ń repeat ara ẹ̀ ni mo fi Mute.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ó dàbẹ̀ ṣe mute nìyẹn. Mo sọ pé
Mummy tí ẹ gbé Vengeance sókè wọn.
Ṣe nǹkan ni. Mr. Toyin, good afternoon.
My sister, good afternoon, ma.
Vengeance, you send the request.
Hello, Vengeance.
Vengeance.
You can go ahead, sir.
No, it's all right. You can continue. I will just talk later. Thank you.
Okay. So, we all heard all she said, and àwọn apiki mo hope pé apiki so many points nínú ẹ̀, and we can make use of it tomorrow in case she's trying to contest for something, because they said maybe they were saying it online then that maybe she wants to go for something. Ó ti sọ pé òun ò ṣe anything. So eléyìí la máa fi ṣe national anthem tí gbogbo ayé máa gbọ́ wípé ẹ wò ó, ẹnu mẹ́wàá lọ́nìyàn ṣe ẹni tẹ́ fẹ́ fi joyè ní ẹni tí ò stable, àwọn admin sọnù. You've been in this justice like it's your family's family, family, family that buy. Say they said you're chasing clout. Are you now a clout chaser? That's what you're known for now. That's what you're known for. In fact, mo regret pé mo ever like àwọn wèrè yìí for once ní ayé mi. And that one too wey be like tortoise. Tóyìn àbí kí ló ń jẹ́? Ìgbà tó máa sọ, ẹ̀yin torí ẹ̀ ní gbogbo bó ṣe ń bó àǹtí àbí wèrè lélẹ́yìí, àbó crazy ni. Somebody that looks like something that I don't know. Nonsense. Can imagine. If people dey even talk.
Ìyẹn dàbí ìyẹn dàbí frog.
That one
Ó dàbí frog.
If people dey talk, Shrek tiẹ̀ ni. Shrek. If people dey talk, that one sef dey talk. Ìgbà tí mo gbọ́, mo kàn dárẹ́rìn ni pé ó ga o. Ilé ayé máa mú ooru o. Ṣé the word celeb ń sìn ó ti wá ẹ́ńtà àwọn people yìí lórí jẹ́ pé wọ́n ti feel pé Ọlọ́run gbé ayé láwọn lọ́wọ́, àbí àwọn kan ní assistant of Jesus. Eh? The way they sound, ẹ wo bóyá fi ń sọ̀rọ̀ lánàá. Ah, olórí burúkú làwọn people yẹn o. No, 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 no. Mo regret ever, ever giving any of them, any one of them, my support. Really, ní ayé mi. Mo regret. Ó tún da ayé àtúwá gan, Ọlọ́run ní jẹ́. Àwọn àtàpàtà má dìde kínní kan.
Èèyàn béèrè owó lọ́wọ́ ẹ̀, ó kì kò béèrè nìyẹn, ó ní kí ni kó fún ẹ. Àzẹ́ni tó ní làákàyè, tó jẹ́ni tó da, tó nínú re, tó jẹ́ni tó ní làákàyè gidi, tó ní sense. Àwa gan tá a ṣe, tá a live life ìranù ten live. Èèyàn ò lè dọ́dọ̀ wa kó wá máa lọ ká má ní àtake. Wá ní ẹ ní, "What should I give you? Can I have your account number?" Wọ́n lè yẹ kó ní, "Give me your account number. I must do something inside you." Wọ́n á sọ story, story tó páyà jẹ̀bù. Wọ́n á touching, touching, touching story. Wọ́n á sọ fáwa. Kinní kan ṣe kinní kan. Ẹ ní shame o, ẹ people here, ẹ ní shame kankan. I'm glad that Nigerians are really seeing who you all are. Truly, truly, it's not a joking matter. Serious matter ni. And we are seeing you all for real. Eh? Ẹranko tá a sọ ní olóṣì ara yín. Nǹkan tí mò ń ṣe ń sẹ́sì jẹ́ kókó wọnú ara wọn. God will punish you.
Amen. God go punish Ìyábọ̀ Òjó lọ́nà ọ̀run àtàlìsì lọ́nà ọ̀run. Kò ní dá fún Ìyábọ̀ Òjó àti gbogbo ìdílé ẹ̀, olórí burúkú.
Àṣẹ.
Idiot. Ó wá sọ ìbò lórí burúkú.
Wọ́n ti jẹ́ kí nǹkan tí mo ṣe pọ̀ ṣe bẹ́ẹ̀ rí mẹ́rin báyé yín ṣe máa lọ́pọ̀ rí o.
Aláyé bàjẹ́. Má dá lóhùn, school wo ni wèrè lọ tó sọ ìbò fò, olórí burúkú.
Ọlọ́run, báyé yín ṣe máa lọ́pọ̀ ni. Ah, kí mo tí ì sọ tẹ́ jẹ́ kí kíní tí mò ń ṣe lọ́pọ̀ ẹ̀ ń ṣí eré ni. Ẹ wò ó sìn yín náà.
Loli, loli, loli.
Get out, jọ, get out.
But you talk me a particular.
See, na they don't like wetin I dey do lọ́pọ̀.
They no call me, call me, call me.
Punish them o. Ah, God abeg, who go help me like this? I no do again. I don tire. I no do. Tomorrow I go dey do am go. God go punish them. Okùn yìí òun máa fi fún yín lọ́rùn bẹ́ẹ̀ jẹ́ kó lọ́pọ̀ yẹn yín olóṣì. Mi ò ṣe mọ́.
Lọ́jọ́ I wan wash baff. Abeg. I greet everybody on a good evening.
Àwọn olóṣì. Wọ́n continue lọ́la, orí wọn ti yí, wọ́n ti jẹ́ ó lọ́pọ̀ báyìí. Èmi mi ò ní kíni bíi tì ní.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
My friend, I dey vex.
Ah, no, friend no dey again o. You ask of me since 2 days. They say friend at the vex. You ask of me. You see me for TikTok.
You see me too.
Abeg. No, na my spirit.
No, you see me too.
Ah, it's like
My friend, I busy jare. You see me too.
I no see anybody o. I just dey low key. I just come across Titi Kush.
I no do again. Abeg.
Wanna mute this Surulere woman. Wanna help me mute your network. Go beg your neighbor.
Oh, sorry, no vex, no vex.
Your neighbor network you dey use. Eh? Say I no network, e dey show red. Na your neighbor. Go beg your neighbor.
Borrow me, no shout, no cast am. Na speaker you dey. I dey share my neighbor hotspot.
Eh, abeg o, I come and abeg.
No cast
I wan baff. I wan baff. Make I quick talk. Iyabo Ojo dey cry because I come across video for Titi Kush. I no know that I dey cry. E be like say my king, wetin be name?
Yes, That was after when he came back from Abuja after Naira Marley.
Mother. I talk am say e don come back.
Yeah, it was that video when she was now putting justice for Mohbad and put Mohbad songs, and then she was all looking so depressed and all.
And don come back for Omugwo now. Abi never come back? Because I
Go Abuja, Abuja. She's still in Canada or wherever she's doing her omugo.
I go check the list of people wey never come back. Be like say e name dey for people wey don come back. I need to alert Very Dark Man. Say don come. Because that voice message on WhatsApp, you need to go on. Anyway, good evening, everybody. Good evening, my mommies and daddies. Good evening, the panelists and the commenters. God bless everybody for the good things you people have been doing for justice for Mohbad. Thank you, everybody. Thank you for using your time. Thank you for using your data. Thank you for all that you have been doing concerning the kpai of Ilerioluwa. May God bless everybody. I greet everybody. Just take me as one of your daughter, your friend. Thank you, everybody. And the reason I want to say what I want to say now is that Iyabo Ojo, ayé ẹ ti bàjẹ́. You don't have conscience for the kpai. See the way you are ranting. See the way you are talking. Anyway, today I went to that police officer platform. I wanted to give my own submission, but it's like it's rounding up. So I will make sure I went there tomorrow. There is somebody I love to talk about on that platform. If the police can place a charges, if they can invite that person back in Nigeria, I will be so happy. I you know, for 2 days now, it's not that I'm busy, oh, but I need to see collect small cassava. They say body no be firewood. I understand. That is why I'm just resting. Since Blessing say we don't get work. I need to collect my own cassava because Blessing dey collect cassava. Ah, no, wetin Blessing do, I will not lie. I feel it. It pains me because when I come across, when Baba came live, I will not lie. I was crying. I feel the man pain. So I think twice if me, that I'm not the biological daughter of Joseph Aloba, I'm feeling this way. Blessing wey be say na im blood, she's not feeling that way. So I just think that let me just, my mental health is very important. I have children to take care of. I need to also take care of myself. So that is why I just paused for 2 days. I just kept quiet, thinking about the mental health of that man, thinking what is going on, the lying, the bullying, the insults. If Blessing can be raising her voice, talking with Atole, who am I? Because it's bad. It's not good. It's just wickedness. That is why I just try to keep quiet, to focus, to seek the power and the face of God, and also to seek some things from Ilerioluwa. That is why I just pause for just 2 days. And glory be to God. I have seen few things, but I know by the grace of God, we all will come here and celebrate. Who no get powder that day go go buy powder. Yeah, because powder is a thing of joy, a thing of celebration, a thing of happiness. Bella is not a good friend of Mohbad. That is number one. Bella never loved Mohbad. Never. Bella has just been planted in the life of Mohbad because Mohbad, in the way of music career, when Mohbad was with Naira, there is a lot of hatred and jealousy surrounded Ilerioluwa. And Bella is part of them. Bella never loved Mohbad. Never. Quote me anywhere. Bella never loved Mohbad. Even the kpai of Mohbad, Bella is happy. Bella is happy. And now, Bella is trying to use Mohbad music to get more fame, more supporters. But it will not stay, it will not take too long. Everything will go down. Even getting show, it will be so difficult for Bella. I'm not lying. It will be so difficult for Bella to get show because the whole evidence, the whole truth will be brought out to the public. Sorry for my English. I no say I no go school. I'm just learning. I'm a learner. Just take me for wetin I be. No be for who I am, for wetin I be. And I pray by the grace of God, God will give Joseph Aloba the peace of mind and the justice he's seeking for his late son. The justice of Mohbad, the kpai of Mohbad has been manipulated from day one. There are even name of people that we, even the whole Nigeria, we not even expect that such people associate themselves in the kpai of Mohbad. Few names are being mentioned, but not all. There is even big people in the society that knows people. That even if they even use their voice to call out the police to do the necessary job, they will do it. Even between 5 minutes or 10 minutes. But they know what they are hiding. I have seen some few platform, just new platform now, they are just coming out, speaking the truth, nailing everything that's supposed to nail. They are continue saying it, and I appreciate them. I thank them because they didn't start from the beginning, because they even thought maybe the case have ended, the Naira Marley is involved, the father or bury his son alive, this, that. But thank God the truth has been exposed. Thank the Very Dark Man. He make a lot of people to understand that no, The direction that Iyabo Ojo took many of them to, that is wrong way. And they are even using their voice, their platform to speak the truth, to make sure that Mohbad gets justice. And I thank everybody, all the hosts that started this movement from the beginning. I thank everybody. We all can see that there's light. And I thank everybody. Please, if you are a you can see in the spiritual realm, you dream, your dream is very clear. Please don't hide it. Say it out, please. And also, just always pray for justice for Mohbad. Always pray for Daddy Mohbad. The truth will come out. And for the mother, Bosede, you are a criminal. You are a criminal. You ignore the justice for Mohbad, the cry of your son, because of money. Nothing else. Not because you cannot cry out for Nigeria to help you for your son to get justice. It's because of the money they promise you. Because I remember then Westo was playing one voice record when Bosede was, the way he was calling Daddy Mohbad Daddy in African television, promise he will give them money, he will do this. Even he called the Bosede, he said, you can see Mama Mohbad from the beginning is not seeking justice for Mohbad. He's just crying for money, money, money. And I pray that Mohbad will get justice. He will surely get justice. Please, my mommies, my daddies, please let us put Ilerioluwa justice in prayer and also the father. Thank you, the host.
Náírà. Mọ́mí Àríkàdé àtẹ̀kọ́lẹ̀ tí wàá bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Yes sir, yes sir. Torí pé wọ́n jẹ́ àwọn ẹlòmíín sọ̀rọ̀ ni olórí burúkú níyàbọ̀. Ọ̀rọ̀ ẹ̀ ti sú ayé ṣáà kó máa bọ̀ nílé. Olórí burúkú, ọmọ àlè rádaràda. Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀ sọ lọ́hùn tó dáa gan. A máa sọ lóko pa ni. Ó tiẹ̀ mẹ́ka, ó máa ń rò pé òun wà important. Ẹjọ́ ẹ̀kọ́ ṣé torí pé ó ti ń ráàtì yẹn wá ti jẹ́ kó ó ti make ẹ̀ wà important? Who are you gan pàápàá? Olóṣì kò mọ̀jú donation lọ, aláyé bàjẹ́, ìkà jẹ́ ìkà. Ṣé Phensic àti paracetamol ọmọ tiẹ̀ lè máa ṣiṣẹ́ kán máa kówó yẹn sí àkáǹtì ìyá ìyàwó wọn? Ṣé inú ẹ̀ máa dùn? Àwọn olórí burúkú, àwọn ọ̀kà ọ̀bàyéjẹ́ gbogbo. Ẹ ti ń ṣe tipẹ́, ilé ilẹ̀ máa fi ṣàṣemọ. Ìyábọ̀ ti ń ṣe ìkà, ló ti ń ṣe owó ìkà tipẹ́ lábẹ́lẹ̀. Wàá máa pa àwọn ọmọ lẹ́kún jayé ní lábẹ́lẹ̀, wàá máa rẹ́rìn-ín ta. Eléyìí ló máa fi ṣàṣemọ. Ìwọ ọ̀ka olórí burúkú, ògùn ló máa bẹ́rì ẹ̀. Ah ah, very wicked. Mímọ bí wèrè ṣe ń sùn. Mímọ ẹni tí ò já mọ́ kankan bọ́dé lu òyìnbó gan máa ń tọrọ owó ni o. Ọmọ máa tọrọ owó káàkiri ni, àtọkùnrin àtobìnrin, àwọn actress ọ̀hún gan. Nàìjíríà náà lọ ti máa ń lọ́ máa ti ń jẹ́ kán wà important. Àwọn wèrè tí wọ́n láyé, ó lòṣì. Bàbá tó tọ́mọ lọ́mọ tó tọ́mọ títẹ̀, wọ́n ń pè ní b word. Ó dẹ̀ rẹ́ni tọ́ ẹ. Òun lo b word fún bàbá Mohbad. Ṣó rẹ́ni tó ẹ? Ó rẹ́ni tó ẹ nà. Olórí burúkú, ìkà ò jẹ́ ṣe bẹ́ẹ̀. Ó ní dead and arrival ní ọmọ ọlọ́mọ tó kú. Olórí burúkú, ìkà, olóṣì, aláyé bàjẹ́. Gbogbo ẹnikẹ́ni tó bá ń support ayé yìí máa bàjẹ́ papọ̀ ni.
Olòṣìkà báyìí pé wọ́n ló bímọ, wàá sọ bẹ́ẹ̀. Ọmọ títí ẹ fún lọ́mú, ọmọ tọ̀yá kì mọ́lẹ̀, ó dẹ̀ lọ ṣiṣẹ́, ó lọ, ó dẹ̀ lọ wá ṣẹ̀ṣẹ̀. Ìyábọ̀ olóṣì, bó bá ṣe wá ṣe, ó máa kú, kó máa kàn ṣọ́kù ni. Ògùn ló máa pẹ́ fún gbogbo wàhálà tó dalé ayé láàmú yìí. Olórí burúkú, torí Wùnmí ló pa Mohbad. Wọ́n fún ẹ sọ pé Mohbad kú nínú ilé ni ẹ ṣáwọn àǹjọ̀nú ló wà pa nínú ilé ni. Ìyá Mohbad ní Wùnmí lù pa ni, olóòlù Mohbad pa ni. Olùsíkà tiẹ̀ mọ̀ pé ìyá yẹn káfíyẹsẹ̀gbẹ́ kan náà bọ̀ abá ní títì. Olórí burúkú, ikú ló máa pa ẹ́, kó jì ló máa pa ẹ́. Ìyábọ̀ ló máa pa ẹ́ because ọ̀rọ̀ ẹ̀ ń gbà mí ó kó máa ẹ wo Nàìjíríà gba. Anyway, may Nigeria never happen to any one of us. Ìkà ti pọ̀ jù, ìkà, kí ló dé? Àwọn kan dẹ̀ nìkan ẹ bí Nàìjíríà ṣe wà nìyẹn, ẹ kọ́ máa lò ó lọ bẹ́ẹ̀, yín náà nìkan máa lò lòkulò lọ bẹ́ẹ̀. Very wicked and heartless human being. Wọn ò nẹ́rìí ọkàn rárá. Tí kò bá ti ṣẹlẹ̀ sí wọn, ó wà òkè. Tó bá ṣẹlẹ̀ sí ọmọ ọlọ́mọ, ìyẹn ló dáa. Títí wọn yẹn kò gbọdọ̀ ṣẹlẹ̀ sí wọn o. Bọ́ ọmọ ọlọ́mọ, ó máa wà òkè, wọn máa support aburú. Ẹ máa support aburú. Ah, ẹ máa sun ẹ̀ ní Jímọ̀, Ògún ló máa pa gbogbo yín papọ̀ àti lọ́lá àlàó tó gbẹ̀ sílé o, gbogbo yín papọ̀ látòkè délé. Very wicked. Olóṣì, ó ti fò gbogbo máàkì, ó ti gbówó station settle, no case to answer. Kò síbi tá a ti fẹ́ rí case answer. Oní doggy style sọrun gbogbo ẹ̀yẹn máa dípa ni tí wọ́n ní rí kankan kì í wọ̀bẹ̀. Dóyàbọ̀ kó go ẹ lọ ni ẹ dóyàbọ̀ kó go yín lọ. Ìmọ̀ tẹ́ ń dó lára olóṣì eléegun lóbò, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ìwọ ìka òṣì yìí. Ọmọ ọlọ́mọ, ẹ̀jẹ̀ kọ́ ló wà lọ́rùn bàbá ẹ̀, ẹ̀jẹ̀ kọ́ ló wà lọ́rùn òun ẹ́. Ah, ah. Ó ti tọ́jú bowó, ó ti tọ́jú bowó ọmọ yẹn. Olóṣì, ìkà, Ìyábọ̀, àjẹ́ ní àjẹ́, ògùn ló máa pa ẹ́. Wo, ẹ wo, tẹ́ ẹ bá máa sọ̀kò pa láti airport, ẹ̀yin lẹ́mọ̀, ẹ̀yin ará Nàìjíríà, ẹ mú Nàìjíríà yín dání, káwa náà mú bìtà bá wà dání. Gbogbo wa máa wà okay, including myself. Justice for Mohbad jàre. Very annoying.
Fọlá, ọ̀yá, Mummy Fọlá.
Yeah. Ẹ kálẹ́ sà. Ẹ kálẹ́, my mom is in the house. My mommy is superb. Auntie Titi Kush. My mommy Yeti 70. My big mommy Arike Adegold. Ẹ kálẹ́ ma. Mommy Sus. Mommy Game Up. Ẹ kálẹ́ everybody. Adade Abe Billions. Ẹ kálẹ́ sà. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré ka Bible verse kan fún Ìyábọ̀ because mo ṣe ń gbọ́rọ̀ ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ ń irritate mi. Ó irritate mi gan, mi mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe. Inú ẹ̀ dẹ̀ ń bí mi gidigidi, so mo fẹ́ ka Bible verse kan fún sínsìn. Kó máa expect ọwọ́ Ọlọ́run bó ṣe máa wúwo sí lára. Àfi tí ò bá sọ Ọlọ́run mọ́ nìkan, because ó ṣe nǹkan tí ò dáa. Instead kó jáde síta, àṣírí ẹ̀ tú, ọmọ èèyàn kan kú, wọ́n ń wá nǹkan tó pa ọmọ yẹn. At the end of the day, òun jáde síta, òun deceive ayé. Ó dẹ̀ lọ sínú WhatsApp group kan, ó lọ dá coven WhatsApp group kan sílẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní bú bàbá yẹn. Àṣírí tútú. Instead kó sọ pé kó tiẹ̀ jáde, kó address ẹ̀, kó sọ, "Ah, ẹ má bínú bàbá, kì í ṣe nǹkan tí mo mean," kó tiẹ̀ wá nǹkan sọ. O ò feel remorse, o ò tiẹ̀, like nothing happened. O dẹ̀ ń ṣayé lọ bẹ́ni pé nǹkan tó ṣe, bẹ́ni pé ó wà okay, bẹ́ni pé ó wà òkè. Àwọn nǹkan dẹ̀ tó wà níbí kan tó ń support ẹ̀, wọn ò bá ẹ wí sí pé à nǹkan tó ṣe, wọn ò kì í ṣe bẹ́ẹ̀. Gbogbo ayé dẹ̀ ń sọ, wọ́n ń pè ní abiṣubọ̀lì lébè, wọ́n ń pè ní abẹ̀gẹ́yọ ṣàràṣàrà lẹ́gàn, wọ́n kì í wọ́n sá olóòmẹni tó kú. Ìyábọ̀ Òjó, àgbẹ̀ ni, ò kì í ṣọdẹ. We are coming for you. So ẹ jọ̀ọ́, please, mo fẹ́ ka Psalm 109. Mo dẹ̀ máa bẹ̀rẹ̀ láti Psalm verse 5. In case anybody, if you don't understand Yoruba, please, because I'm reading from Yoruba version. If you have your own English Bible, please bring it out and follow me. I'm starting from verse 5. And ẹ jọ̀ọ́, tí n bá débì kan tí n bá fi orúkọ Festus sí, ẹ má bínú o, torí nǹkan tó fi lè jẹ́ kí Ìyábọ̀ Òjó ó wà nínú coven kan tó fẹ́ pín ogún Mohbad, ọmọ ọlọ́mọ, ọmọ tó mọ̀ rí, tí òun ṣe ọmọ ẹ̀, tí òun ṣe family ẹ̀, ó dẹ̀ fẹ́ pín ogún ẹ̀ ẹ́. So tí n bá ti forúkọ bẹ orúkọ Festus sáàrin ibì kan, ẹ̀yin abẹ́ àwọn tẹwàá ń bẹ, ẹ má bínú, ẹ má dẹ̀ stop me. So I read now. Ìyábọ̀ Òjó Alice, Ìyábọ̀ Alice Ògúnró ọmọ Fẹ́túgà, right? Okay. Kí Olúwa kí ó yan ènìyàn búburú tì ẹ́, kí olùfisùn kí ó dúró lé ọwọ́ ọ̀tún rẹ̀.
Nígbà tí a ó ṣe ìdájọ́ rẹ, kí a dá ẹ lẹ́bi, kí àdúrà rẹ kí ó di ẹ̀ṣẹ̀, kí ọjọ́ rẹ kí ó kúrú, kí ẹlòmíràn kí ó rọ́pò iṣẹ́ ọmọ ẹ Festus Òjó ọmọ Ìyábọ̀, kí ẹlòmíràn kí ó rọ́pò iṣẹ́ ọmọ rẹ Festus Òjó ọmọ Ìyábọ̀. Kí àwọn ọmọ Festus kí ó di aláìní baba, kí aya rẹ̀ kí ó di opó. Jẹ́ kí àwọn ọmọ rẹ̀ kí ó di aláìní baba, kí ó di alárìnkiri tí ń ṣagbe, kí wọn kí ó máa tọrọ oúnjẹ jìnnà sí ibi ahoro wọn. Jẹ́ kí alọ́nilọ́wọ́gbà kí ó mú ohun gbogbo tí Festus ní. Jẹ́ kí alọ́nilọ́wọ́gbà kí ó mú ohun gbogbo tí Festus ní. Please. Jẹ́ kí àwọn ọmọ rẹ̀ kí ó di alárìnkiri tí ń ṣe agbe, kí wọn kí ó máa tọrọ oúnjẹ jìnnà sí ibi ahoro wọn. Jẹ́ kí alọ́nilọ́wọ́gbà kí ó mú ohun gbogbo tí Festus ní, kí àlejò kí ó kó èrè iṣẹ́ rẹ̀ lọ. Kí àlejò kí ó kó èrè iṣẹ́ rẹ̀ lọ. Kí ẹnikẹ́ni kí ó má wà láti ṣe àánú fún un. Má sì jẹ́ kí ẹnikẹ́ni kí ó sí láti ṣe ojú rere fún àwọn ọmọ rẹ̀ aláìní baba. Kí ṣe ojú rere fún ọmọ rẹ̀ aláìní baba. Kí a ké ọmọdé ọmọ rẹ̀ kúrò nígbà tí nínú ìran tí ń bọ̀, kí orúkọ Festus àti Ìyábọ̀ Òjó àti àwọn ọmọ rẹ̀ kí ó parẹ́. Kí a máa rántí ẹ̀ṣẹ̀ Ìyábọ̀ Òjó, kí a máa rántí ẹ̀ṣẹ̀ Ìyábọ̀ Òjó, kí a máa rántí ẹ̀ṣẹ̀ àwọn bàbá rẹ̀ lọ́dọ̀ Olúwa. Má sì jẹ́ kí a nu ẹ̀ṣẹ̀ Ìyábọ̀ Òjó nù. Jẹ́ kí wọn kí ó wà níwájú Olúwa ní ìgbà gbogbo, kí ó lè ké ìrántí wọn kúrò lórí ilẹ̀, nítorí tí kò rántí láti ṣàánú, ṣùgbọ́n ó ṣe inúnibíni sí ọkùnrin tálákà àti olùpọ́njú nì tí ń ṣe Mr. Joseph Olúwabámiwò Alọ́ba, kí ó lè pa oníròbìnújẹ́ ọkàn. Bí ó ti fẹ́ ègún, bí Ìyábọ̀ Òjó ti fẹ́ ègún, bẹ́ẹ̀ ni kí ó dé sí i. Bí inú rẹ̀ kò ti dùn sí ire, bẹ́ẹ̀ ni kí ó jìnnà sí i, àti òun àtàwọn ọmọ ẹ̀ Priscilla àti Festus Òjó, bẹ́ẹ̀ ni kí ó jìnnà sí wọn. Bí ó ti fi ẹ̀gún wọ ara rẹ̀ lé aṣọ bí ẹni pé ẹ̀wù ni, bẹ́ẹ̀ ni kí ó wá sínú rẹ̀ bí omi àti bí òróró sínú egungun rẹ̀. Jẹ́ kí ó rí fún un bí aṣọ tí ó bò ó lára àti fún àmùrè tí ó fi gbàjá ní ìgbà gbogbo. Èyí lè èrè àwọn ọ̀tá Mr. Joseph Olúwabámiwò Alọ́ba láti ọwọ́ Olúwa wá, àti àwọn tí ń sọ̀rọ̀ ibi sí ọkàn rẹ̀. Ṣùgbọ́n ìwọ ṣe fún Mr. Joseph Olúwabámiwò Alọ́ba, Ọlọ́run Olúwa, nítorí orúkọ rẹ̀, nítorí àánú rẹ̀ dára. Ìwọ gba Mr. Joseph Olúwabámiwò Alọ́ba nítorí pé tálákà àti olùpọ́njú ni òun ní àyà rẹ̀ sì gbọgbẹ́ nínú rẹ̀. Òun kọjá lọ bí òjìjí, ó ń fà sẹ́yìn, òun tì sókè tì sódò bí eéṣú. Ẹkún rẹ̀ di àìlera nítorí ìgbàwẹ̀, ẹran ara rẹ̀ sì gbẹ nítorí àìlọ́ra. Òun di ẹ̀gàn fún wọn pẹ̀lú. Nígbà tí wọ́n wò ó, wọ́n mi orí wọn. Ran Mr. Joseph Olúwabámiwò Alọ́ba lọ́wọ́, Olúwa Ọlọ́run rẹ̀, gbà á gẹ́gẹ́ bí àánú rẹ̀, kí wọn kí ó lè mọ̀ pé ọwọ́ rẹ̀ lè yí, pé ìwọ Olúwa ló ṣe é, pé ìwọ Olúwa ló ṣe é, pé Olúwa wọn ó máa gégùn, ṣùgbọ́n ìwọ ó máa súre, ìwọ ó máa súre. Nígbà tí wọ́n bá dìde, kí ojú kí ó ti àwọn ọ̀tá Mr. Joseph Olúwabámiwò Alọ́ba, ṣùgbọ́n ìránṣẹ́ rẹ Mr. Joseph Olúwabámiwò Alọ́ba yóò yọ̀. Jẹ́ kí a fi ìtìjú wọ àwọn ọ̀tá Mr. Joseph Olúwabámiwò Alọ́ba lé aṣọ, kí wọn fi ìdàrúdàpọ̀ wọn bo ara wọn bí ẹni pé ẹ̀wù ni. Òun ó máa yìn ọ́, òun yóò máa fi ẹnu rẹ̀ yìn ọ́, Olúwa, gidigidi. Nítòótọ́ òun ó máa yìn ọ́ láàrin ọ̀pọ̀ ènìyàn, nítorí tí ìwọ yóò dúró ní ọwọ́ ọ̀tún Mr. Joseph Olúwabámiwò Alọ́ba láti gbà á lọ́wọ́ àwọn tí ó ń dá ọkàn rẹ̀ lé ẹ̀bi. Àmín, àmín. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin abiyamọ tó wà níbí, ẹ bá wa ṣe àmín sí i. Thank you, ma. Thank you, everyone.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó wọlé àṣẹ.
Àmín lórúkọ Jésù, fáyà já.
I dey play football, I go bench Messi, bench Neymar, bench Ronaldo. Tí bá fẹ́ gbọ́mọ, máa gbé mi náà jọ. Ó ṣe fẹ́. And it's so. Ọba ọba.
Abẹ́rẹ́ máa lọ ọ̀nà òkun tó di. Ó dojú àlà ká tó ríra wa. Abẹ́rẹ́ máa lọ ọ̀nà òkun tó di òkòkò. Ó dojú àlà ká tó ríra wa. Ẹ̀mí mímọ́ ti cover mi, ẹni tí ó lè bọ̀dá mi máa lówó. Ẹ̀mí mímọ́ ti cover mi, ẹni tí ó lè bọ̀dá mi, èmi ti lówó ní mọ́tò. Ah, if I dey play football, I go bench Messi. Ah, tí bá fẹ́ pọ̀ mọ́, mo máa gbé mi náà dùn. Oh, àníṣe o, lélelélelélele. Ọba, ọba, ọba. Yeyeyeye. Lélelélelélele. Ọba, ọba, ọba. One time, let's go. Abẹ́rẹ́ máa lọ, ọ̀nà kò tó dí. Ó dojú àlà ká tó ríra wa. Abẹ́rẹ́ máa lọ.
Sister Tóyìn, mo rí Sister Tóyìn, mo rí Shrek lánàá o.
Ọ̀nà òkun tó di òkòkò. Ó dojú àlà ká tó ríra wa. Ẹ̀mí mímọ́ ti cover mi, ẹni tí ò lè bọ̀dá mi, èmi ti lówó, mo dẹ̀ ti ní mọ́tò. Ẹ̀mí mímọ́ ti cover mi, ẹni tí ò lè bọ̀dá mi, èmi ti lówó, mo dẹ̀ ti ní mọ́tò. Kíbo kíbo, if I dey play football, I go bench Messi. Oh. Ah, tí bá fẹ́ pọ̀ mọ́, mo máa gbé mi náà lò. Ìwọ, ṣàkó ṣàkó, àníṣe ò wọ́n lé ní. Ọba, ọba, ọba. Ọba, ọba, ọba. Ọba, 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 ọba. Ọba, ọba, ọba. Yeah, now, oh yeah, now. To the next song, my best song, everybody's best song.
Everybody,
Sorry, Daddy, I am sorry. This kind of life would tire me. This kind of life would tire me. Daddy no get salary. Yes, I no see mommy. I no see my mama dance. So that brother no care. That life dey worry. My brothers are hungry. Daddy got that money. Make I go poly. I go poly, but I no go class. Daddy, I am sorry. I don dey do yahoo.
Ọmọ
I don dey take banku.
Ọmọ
Pastor ti wọnú ayé o. Mommy just dey pray. Daddy just dey pray for me. Make it better for me. Me, I no go school. Only thing I fit do is to be a Jew. This kind of life is tire me. Ẹ̀yin lọ́lọ́kọ̀ yìí wá mi lọ. Ṣubiribi, owó, yeah.
Remember me o. Mo ṣàṣe kú.
Mi ò iwájú lọ́lọ́kọ̀ ìwà mi lọ. Oh, oh, yeah. Oh, mi ò mọ̀ yé o, mi ò mọ̀. Mi ò mọ̀ yé o, mi ò mọ̀ yé o, mi ò mọ̀. Yé o, mi ò mọ̀. Èyí lọ́lọ́kọ̀ yìí wà mí lọ sẹ́wọ̀n, èmi ò mọ̀ yé o. Ṣéwájú lọ́lọ́kọ̀ ó wà mí lọ sẹ́wọ̀n. Ẹ̀yìn lọ́lọ́kọ̀ yìí wà mí lọ. Ẹṣu biribiri kẹ́bọ̀ mi o. Iwájú lọ́lọ́kọ̀ yìí wà mí lọ. Oyè o. This kind of tire me, tire me, tire me. Skibo. This kind of life will tire me. I mean, no tire you. Step on. Ah, step on that no care. Landlord, do they worry? My brothers are hungry. Oshamo. I be no tire you. You no tire you. Oh, the next song is KPK. Best song the whole of last year, 2021. KPK. Ta ló sọ pé kò pọ̀ kẹ́? Ta ló ẹ níbo wọn rírọ ẹ̀? Wọ́n wá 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 wọn ò máa rí o. Ẹ KPK ó pọ̀ dànù. Ẹ nà ta ló sọ pé kò pọ̀ kẹ́? Let's go.
Àwọn ọmọ ajílọ̀mọ́tò, ajígbàwáyà, àwọn ọmọ mi ṣokoṣoko.
Ajílùmọ́tò, ajígbàwáyà, Ṣokoṣoko, ṣokoṣoko, ṣoko.
Àwọn ọmọ ajílọ̀mọ́tò, ajígbàwáyà, àwọn ọmọ mi ṣokoṣoko.
Ajílùmọ́tò, ajígbàwáyà, Ṣokoṣoko, ṣokoṣoko. Ee, kí ló wí? Yébò. Ah. Ta ló sọ pé kò pọ̀ kẹ́? Ó bí di ó pọ̀ pa, ó bí di ó pọ̀. Ta ló sọ pé kò pọ̀ kẹ́? Ó bí di ó pọ̀ pa, ó bí di ó pọ̀ gan. Àwọn ọmọ ajílọ́mọ́tò, ajímọ̀wá, àwọn ọmọ mi sókó, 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 sókó.
Ajílọ̀mọ́tò,
Àwọn ọmọ ajílọ́mọ́tò, ajígbàwáyà,
ajílọ̀mọ́tò, àwọn ọmọ mi ṣokoṣoko.
sókó, sókó, sókó. Ta ló sọ pé kò pọ̀ kẹ́? Ó bí di ó pọ̀ pa, ó bí di ó pọ̀ gan. Ah, ta ló sọ pé kò pọ̀ kẹ́? Ó bí di ó pọ̀ pa, ó bí di ó pọ̀ gan. Àwọn ọmọ ajílùmọ́tò, ajígbàwáyà, àwọn ọmọ mi sókó, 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 sókó.
Ajílọ̀mọ́tò,
Àwọn ọmọ ajílùmọ́tò, ajígbàwáyà,
ajílọ̀mọ́tò, àwọn ọmọ mi ṣokoṣoko.
sókó, sókó. What's that? Mi ò gbọ́ o, mi ò gbọ́ o. Bóyá àwọn ọmọ ajílò.
Ajílọ̀mọ́tò, ajígbàwáyà, àwọn ọmọ mi ṣokoṣoko.
Ṣokoṣoko, ṣokoṣoko, àwọn ọmọ Ajílò mọ́tò, ajígbà wáyà. Ṣokoṣoko, ṣokoṣoko, ta ló sọ pé kò pọ̀ kẹ́? Ó bí mi ò pọ̀ pa, ó bí jí ò pọ̀ bọ́. Ta ló sọ pé kò pọ̀ kẹ́? Ó bí jí ò pọ̀ pa, ó bí jí ò pọ̀ bọ́.
Join the morning. Onílù yìí, kí ló ń wí? Ó ní legacy àdúrà, legacy àdúrà gbogbogbò.
Wàṣírí, ó fìlì ẹ̀, àló bá sẹ̀, ó bá jòjò bò bá jùlọ. Go. Àwọn ọmọ ajílò, ajígbà, àwọn ọmọ mi ṣokoṣoko. Ah, àwọn ọmọ ajílò, ajígbà. One, two, àwọn ọmọ ajílò, ajígbà. Ṣokoṣoko, ṣokoṣoko, ibo àwọn ọmọ ajílò, ajígbà. Ah, ta ló sọ pé kó? Ta ló sọ pé kó? Àwọn ọmọ ajílò mọ́tò, ajígbà wáyà. Ṣokoṣoko. OPP ó pọ̀ pa, OPG ó pọ̀ gọ̀, OPF ó pọ̀ fà, OPS ó pọ̀ sẹ́. Àwọn ọmọ ajílò mọ́tò, ajígbà wáyà, àwọn ọmọ mi ṣokoṣoko. Àwọn ọmọ ajílò mọ́tò, ajígbà wáyà, àwọn ọmọ mi ṣokoṣoko. Ajílò mọ́tò, àwọn ọmọ mi ṣokoṣoko. Who said it's not plenty? Mi ò fẹ́ gbọ́ kankan, mi ò gbọ́ kankan. Who said it's not plenty? Fuck that shit. Bro, bro, bro. Àwọn ọmọ wa jí ló mọ́tò. Àjígbà wáyà. Àwọn ọmọ mi ṣokoṣoko, ṣokoṣoko. Àwọn ọmọ mi ṣokoṣoko. Who said it's not plenty? Plenty. It's plenty. It's plenty. Who said it's not many? Who said it's not plenty? It's plenty. Plenty. Okay, who said it's not many? Who said it's not plenty? Who said it's not many? It's plenty. Ọmọ ìyá mi, it's plenty. Ọmọ ajílò mọ́tò. Ajígbà wàyà. Ọmọ mi ṣokó. Ibo. Ó ti pa mí o. OBB ó pọ̀ pa. Thank you. God bless you.
OPP ó pọ̀ pa àdúrà ò lè kọ́ ò lè jẹ́ lọ. Ah, Títí Kush. Oh, Sister Toyin. Aunty Toyin, Mommy Toyin. Títí Kush. Mommy Títí.
Huh?
Ẹ Ganu sí mic.
Ah, ẹ rí mi kí n give submission.
Ẹ play àwọn dàbá àwọn tó wà bẹ́ẹ̀, ó dàbá yẹ̀dí láti jà ní wọ́n ti.
Ọjà ìdí láti bò.
Wọ́n yẹ̀dí láti ibi iṣẹ́.
Kí ló wá fẹ́ ká play bá?
Ẹ fún ẹ ní nǹkan tẹ́ máa play alábùbù ṣáà máa rìnrìn bẹ́ẹ̀.
Mo tí mo lè play. Ẹ béèrè suggestion, ẹ béèrè lọ́wọ́ wọn nǹkan tó bá ti fẹ́.
Ẹ fún aṣọ wa.
Ẹ jẹ́ ẹ kọ́ sábẹ́ comment section yìí tó bá pọ̀ jù la máa.
Inú wọn ti ẹ̀kọ́ ń bíyàn ni.
Ẹ play kan sí wọn máa ní kò tẹ́ wọn lọ́rùn.
Ibi ìlú tó pẹ́ wọn ti rí right, wọn á ní wrong. Wọn á rí wrong, wọn á níyẹn ní right. Ẹ dẹ̀ máa gbé ìkà lẹ́yìn. Ẹ jọ, níbi tá a bọ̀rọ̀ dé yẹn, jọ ará mi nínú Olúwa. Ibi tá a rọ́ bọ̀rọ̀ yìí dé yìí nísìn, tó yẹ ká máa yìí rí àwọn kan tí wọ́n máa ṣì máa support Wùnmí, àwọn kan tó máa máa support Ìyábọ̀ Òjó níbi tí oríta tí gbogbo wa wà yìí.
Mummy Àríkàdé, mo fowó àtọmọdé lẹ́nu mà, ẹ máa continue mà. Àní lánàá sẹ́ẹ̀ gẹ́ẹ̀ yẹn, ìyá ire yẹn, ó sọ statement kan. Ó ní oore tí Ìyábọ̀ ṣe tó bẹ̀rẹ̀ sí ní drag ẹ̀ wọ́n ò mórè. Ó sọ kò ń ṣe bóyá sọ nìyẹn, má bínú o. Gbọ̀ngàn tó ń tà láti sọ gangan ni mo sọ yẹn. Ní pé bẹ́ẹ̀ náà ni àǹtí Ìyábọ̀ náà bó ṣe ṣoore, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní drag, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣe oríṣiríṣi. Ẹ imagine. Ṣé ìyẹn rí i pé aburú ni Ìyábọ̀ ṣe? Ìyẹn ò rí pé bàbá ó pè ní orúkọ tí ò ń ṣe tiẹ̀. Ṣé yẹn ò
Nǹkan kan náà ni wọ́n, lórí burúkú kan náà ni wọ́n. Ìyẹn kàn máa ń ṣe jẹ́jẹ́ ni, àmọ́ àwọn grace grace
Ọ̀dà jíìnì, àmọ́ ẹ̀ ni mo mọ̀ pọ́n jí ni.
Ọkọ tí mọ̀ ti pẹ́. Eléri ibú aláyé bàjẹ́ ni.
Wàá.
Tó bá yá máa ṣe bí ẹ̀ ń pa ní Kírísítẹ́nì lòun, kíní kan síṣe èsì kan lòun lọ. Oh, irọ́ ni. Oh, ìkọ̀kọ̀ náà ni gbogbo wọn.
Àbòsí yẹn ti pọ̀ jù fún mi.
Wọn ò láyè. Ìkọ̀kọ̀ náà ni gbogbo wọn. Oh, olórí burúkú olòṣì. Ṣé níbi téèyàn kò rí tata àwà yìí, ṣó yẹ kéèyàn kan sì máa ní òun support Ìyábọ̀? Ẹ́n? Níbi tá a bá rọ̀ dé yìí, adití gan tán bá ṣe bebebebe sí létí, ó mọ òótọ́ ọ̀rọ̀ pé òótọ́ ọ̀rọ̀ làwọn people yìí ń sọ. Wọ́n dẹ̀ sọ pé wọ́n mọ̀ pé òótọ́ ẹ̀dẹ̀ tún support ẹ̀. Ṣẹ́yìn lè bímọ kẹlòmíì náà máa jèrè iṣẹ́ ọwọ́ ọmọ yín? Kẹlòmíì náà máa jèrè iṣẹ́ ọwọ́ ọmọ yín, kẹ́ẹ̀ ló wà òkè. Kí wọ́n pín pa Mohbad sínú ilé, kẹ́ẹ̀ ló wà òkè. Tó bá jọmọ títí ń ṣẹ́nu yín ti máa dùn. Àá. Ìyá Mohbad ní Wùnmí lù pa ni ògùn pa. Kábíyèsí Ọlọ́run o. Ah! Ìwọ Ìyábọ̀ olórí burúkú, o tún ń lo bí wọ̀dù fún bàbá tó dá tọ́mọ ẹ̀, ìwọ màá réèyàn tó ẹ̀. Ah!
Ta ló lórí burúkú tó ń jẹ́ ọlá yìí tó wà ní comment section tó ní àdàbí tí Ìyábọ̀ bá ṣe kinní kan, àbófò ló fẹ́ ṣe bí omi ẹ̀fọ́ ni? Ayé fẹ́ bà tiẹ̀ jẹ́ ni. Yeah, but if not, everything will in million fold be back to yàrá ìyá àtàwọn generation unborn yẹn. Ìwọ tó wà lẹ́yìn, tó wà lọ́ndà orúkọ tó jẹ́ ọlá yẹn.
Ẹ fi sílẹ̀, ó gbọ́ Bible verse tá à ń kà fún ni.
Ẹ̀yin olórí
Orí ọjọ́ 7 ni mo máa fi kà fún yín. Ẹ má mute ẹ o. Ọjọ́ 7 ló máa fi gbà ní Ìyábọ̀ Òjó àti gbogbo yín máa fi gbà. Orí yín burú. Ẹ tí mọ̀ kankan. Àfi tẹ́ ẹ bá mọ̀ nípa, àfi tí Ìyábọ̀ Òjó bá mọ̀ kankan nípa ikú Mohbad. Ọjọ́ 7 lẹ máa fi gbà, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀
Ta lẹni tó ṣí àwọn ẹranko yìí sílẹ̀ gan níbi tá a kó wọn sí? Olóṣì, ṣé kò ṣó yẹ kó o ti wá sùn báyìí ni? Abẹ́rẹ́ ló ń béèrè fún bẹ́ẹ̀ yẹn, ká lè fún kí ni fún lábẹ́rẹ́ ìtálẹ́ olófo. Ilé ìta fún ẹ lọ́sàn-án ìṣiṣẹ́ tán lára ẹ. Wèrè, olórí burúkú, olè, àwọn alátẹnujẹ, alájẹfẹnunulẹ̀, àwọn alájẹmáláṣọ lára, olórí burúkú. Wọn máa kó rubbish sára, wọn máa láwọn á kó ṣáínà jọ sára, wọn máa láwọn ń wọṣọ, a máa bó eyín kẹ́, a máa bó eyín gẹ́. Gbogbo abẹ́ ti bàjẹ́, òbó ti jápọ̀ mọ́ fúru. Àwọn olófò olóbòkun yẹn kẹ̀, àwọn ń ranù, olòṣì gbogbo, òbò tó ti liquidate. Máa bọ̀ lẹ́kọ̀ọ́, à ń wá ẹ, ó jẹ́ ká ṣe àwa ṣe némì, máa bọ̀.
Èkó lọmúgàn ti dùn, máa bọ̀. Gbàbọ̀ kí ẹ máa bọ̀ Nàìjíríà. Ló ṣe olófo àwọn ranù. À ń retí ẹ, olòṣì arógunsá nìwọ ni. Ó yẹ kó dúró nìyà tó bá mọ̀ pé ẹ ò ṣàrógunsá. Táyà ẹ kì í ṣe bó ní pé you no dey break. Ìwọ máa bọ̀. Ẹnu lásán ló níbi ìtajẹ̀kàrà. Máa bọ̀ lẹ́kọ̀ọ́. Má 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 gbókèrè máa pariwo. Dem born your papa well. Just dey come Lagos. Tó o bá ní ṣòfò tọmọtọmọ. Àtòlòṣì kìíní bí ìgbálẹ̀ bí aràn tó ń jẹ tó ń jọ tó ń jo tó ń jo tó ń joyún mu tó bí tó lóun péré ẹ̀ ní pírísì yẹn. Máa gbé bọ̀, gbogbo yín kẹjọ máa bọ̀. Wàá rò pé kò tó fílẹ̀ ni. Olóṣì bèbí ti ṣẹ́jú kò yé ẹni. Èbí ti ṣẹ́jú, ó ti blink eyes. Máa bọ̀, tó bá ní sọ̀kò pàyà lájà ẹ̀. Cynthia, tó bá bí ìyá eré ìwọ bọ́ sí ìgboro kó rìn wí. Béèyàn ṣe ń rìn nígboro, ìwọ rin irú ẹ̀. Rin irú ẹ̀. Tó bá máa délé pé olóṣì wọ́n ń wá ẹ nígboro, máa bọ̀. Kẹ̀tí ẹ̀ ṣe kó kẹ̀tí ẹ̀ ṣe kíní kó nínú ẹ̀ dùn jù lọ sí Kòròdú. Tó bá máa délé pé ká máa wò ó. Gbogbo àwọn ọba rádaràda tẹ kó jọ, àwọn ọba òṣì, àwọn olè gbogbo. Àwọn olè gbogbo. Ìkan ló máa eré adé èsì ta ó lè ṣe ẹ̀wọ̀n lórí adé tìyẹn ń lọ sùn sí. Ara wọn nìyẹn. Eré adé èsì ta, eré adé ìtàn ta. Àgbo orí adé ti tiẹ̀ Ẹlẹ́gùṣì wo ìta tiẹ̀ ẹ̀wọ̀n ní tiẹ̀ wá, wọ́n máa fẹ̀yìn tiẹ̀ ti tàtàgbá ni. Ìwọ la máa fi jófin nílẹ̀ Yorùbá yẹn. Wàláì ó ẹ̀jẹ̀ la máa fi rúbọ. Ìwọ Ẹlẹ́gùṣì yẹn. Ìwọ náà kúkú mọ̀. Wọ́n máa ń ní pé má ṣe lè wẹ̀, má ṣe òun lè wẹ̀. Ó dẹ̀ ti ṣe nìyẹn. Nǹkan tójú ẹ̀ bá tó yẹ kó rí, òun ló máa rí. Òun ló máa rí. A máa wo Yorùbá fíìmù dáadáa. Tó bá ti sọ fún ẹ má ṣe, tó bá ti ṣe wà bí a consequence yẹn lórí burúkú gbogbo. Wọn lò ṣì. Àwọn tínú wọn ò dùn tán lá ṣúgà. A máa bọ́ síta, wọ́n á máa ṣe fake life òṣì kan. Àwọn elébi ebi náà gbogbo. Ebi náà àwọn amúnibúni ẹran òbí yẹ gbogbo. Àwọn olòṣì. Àwọn olòṣì rádaràda. Àwọn ọmọ ọ̀ranù. Àwọn ọmọ àwọn tí ẹ kọ́ ti gbàgbé sí rìmáńdò mú kékeré tán wá tún jẹ́ kán lọ opportunity kan jáde. Ní ṣe lówó léwọ̀n ọba. Ẹ̀gbọ́n tó tiẹ̀ tó jóyè tán complex ọ̀balẹ̀ tó jóyè. Wọ́n bá ti kó lẹ̀kẹ̀ wèrè sọ́rùn, wọn á máa rò pé àwọn somebody somebody làwọn wèrè tó kó canvas sórí aṣọ sórí bàǹtẹ̀ lófo lófo aṣẹ̀kẹ̀ jìm ó ṣẹ̀kẹ̀ jìm jìmù bí ìgbà tó fi tọ́rọ̀ pamọ́ síbẹ̀. Olòṣì ó fú lójú wèrè. Báwo ló ṣe wọ́n bá gbọ̀n pé wèrè gidi yẹn, wàá sọ pé yes, mo èmi mo ṣe, kò lè sí nǹkan tẹ́ máa ṣe sí yẹn ló ń pè pé akíkanjú. Àwọn olòṣì, àwọn ọba bíntín, àwọn ọba túẹ́, àwọn ọba tí ò bá nǹkan kan, àwọn gbàtẹ́ ẹ̀yàn, àwọn olòṣì gbogbo. Á jókòó láàrin, á máa pa àwọn ọba gidi, wèrè yẹn náà jókòó, á lóun náà ọba, á máa bóyín kẹ́ eyín òṣì ẹ̀ tí ẹ kó tó bá wọ àfi báyìí, ó máa ń sọrí kodò ni. Bó ṣe ń sọrí kodò ni Moses rod ẹ̀ náà ń sọrí kodò. Àwọn olòṣì, ó ti fi Moses rod kó bá yàrá ìyá àti generation ẹ̀ unborn. Wọn bí yàrá ìyá àwọn ọmọ ẹrẹ Ẹlẹ́gùṣì kó jáde kó sọ pé òun àwọn somebody olòṣì, ó ti pàlè ní gbogbo ẹbí ẹ̀ lórí burúkú. Ó ti forí burúkú ẹ̀, ó ti fi kó bá family yẹn, ó ti fi kó bá wọn ní kàtẹ́. Olóṣì, ẹ̀yin èèyàn, àwọn wèrè tẹ̀yìn kúre. Ojoojúmọ́ báyìí bá ti jí báyìí pè ní mò ń fún yín. In case ẹ bá mọ̀, in case ẹ bá mọ̀, gbogbo yín tẹ̀ ń bugi jẹ kiri, A máa wá okùn sápá yín ni. Èyí tí size oníkálukú yín ló ní size. Torí yín la ṣe lọ ṣe mental health. Tẹ́ bá ti ṣe wèrè ká kókùn sápá yín ni. Ẹ̀yin olórí burúkú gbogbo. A máa fi ẹgba fún ẹ lóúnjẹ gbẹ̀yìn ni. Ìwọ kìíní burúkú tó pe rẹ̀ ní Ìyábọ̀ yìí. Ọlọ́run kò ṣe nǹkan tí ìyá ẹ gbìn náà lò ká ìwọ náà ó dẹ̀ tí ó ti tún sọ ẹ̀. You will reap, your children will reap it. Ìyábọ̀ Òjó ló ṣe èyí ìyá rẹ̀ àbí ìyá ọ̀ràn ìyẹn ní é ṣe eré, é ṣe eré, eré ṣe ló ṣì. Nígbà tó jẹ́ pé gbogbo àṣemáṣe ẹ ọwọ́ Ìyábọ̀ ló wà, ó ṣe ní support ẹ̀, ó ṣe ní support ẹ̀, ẹlẹ́nu bíi tẹnu igún, ó lò ṣì, ó wúwo lókè, ó fúyẹ́ nsàlẹ̀, wèrè. Àwọn akóṣaṣọ wọn á rò pé somebody ní honest. Àwọn èèyàn gángan líbù wọn á máa tẹ̀lé ríran yẹn, á máa sọ pé star star orí ibú wo nìyẹn, star rádaràda wo nìyẹn, star Nollywood. So Nollywood achievement wọn nìyẹn, achievement ló ń pè yẹn, star làwọn. Àtà èyí tí ò lè fìdí ìgò kọ̀ọ̀kan gan á máa pè rẹ̀ star, if not irú ìjì gan yẹn wọ́n wá yẹn, irú yẹn tí ó yẹ kéèyàn kọ́ dúró báyìí kọ́ bá yàn lẹ́gbẹ̀ẹ́ yẹn, àbí kó kéèyàn tiẹ̀ dúró kọ́ bá kọ́ tiẹ̀ rí ní vicinity èèyàn. Wọn ló ṣe olórí burúkú, wọ́n wá ṣara wọn jọ, àwọn olórí burúkú wá ṣara wọn jọ, association of àwọn olófo, wọ́n wá ṣara wọn jọ. They gather themselves together and began to cook evil, to cook evil. Àánú ọmọ yìí ò tiẹ̀ ṣe yín. Kẹ́ tiẹ̀ gbé kẹ́ wo picture Mohbad, ṣàánú ẹ̀ ò ṣe yín ni, àánú ẹ̀ ò ṣe yín ni. Àbí bẹ́ẹ̀ ṣe lóyún, as you put your, I mean, you carry your own children pregnancy for 9 months. So therefore, they carried Mohbad's pregnancy for 9 months. Eh? Bàbá ẹ̀ dààmú. The dad hustled, hustled and hustled, tried all his best. Even when the nuisance aláṣẹ ṣeré ilẹ̀ jẹ́ kiri olóṣì. Wọ́n ṣe ẹlẹ́sẹ̀ kan ní Kòtónú, ẹlẹ́sẹ̀ kan ní Fọyín, olòṣì ẹlẹ́sẹ̀ òsì méjì. Awáyé má ṣe rere tó bí ọmọ náà tó ṣọ́kú lọ bí ẹni tó sangi lórí. This man stood. He stood gidigba. Ó bẹ̀rẹ̀ sí tọ́jú ọmọ. Ó ń rèé, ó ń rèé, ó ń tọ́jú ẹ̀. Nǹkan tó mọ̀ ló fún. The training tó ní ló fún ọmọ yẹn. Òun ló fún. Gbogbo ẹ̀yin tẹ̀ ń blame bàbá Mohbad, ayé máa parapọ̀ blame yín ni. Ayé ó máa parapọ̀ báyìí fi ẹnu tì yín sí kòtò ni. What else do you want him to do? What else? He trained the children in the way of the Lord, which is nǹkan tó mọ̀ nìyẹn. Nǹkan tó mọ̀ nìyẹn. Tó bá jẹ́ àwọn ọmọ tó ń fọ́gò tó ń ṣe kinní, ṣé wọ́n ìwùmí gan ti sá lọ? But because he was a very gentle soul. Ẹ̀kọ̀ọ̀kan náà lẹ máa rí, kò sẹ́ni tó gentle náà tí ò ní tó bá ti push ẹ̀ to the wall, tí ò ní fi tí beast in that person will not come out. And once in a while, ah, why now you want to kill me? That's when you see him. And even at that, he will come back to say, "I'm sorry." And some nuisance said, people ó ní psychiatric problem. Àwọn wèrè tí yẹ pé ẹ máa ya wèrè ìgbẹ̀yìn ní ìgbẹ̀yìn ayé yín báyìí, jálajàla. Bus stop lẹ máa wo bus stop tá ń bọ̀dé kọ́ nígbà ayé òun lẹ máa fi ṣe ilé ìkẹyìn yín gbẹ̀yìn. Ibẹ̀ lẹ máa fi ṣe ilé ìkẹyìn. Torí bus stop lẹ máa sùn sí, lẹ ti máa sùn. Ibẹ̀ lẹ máa jẹ lọ́ máa lọ́wọ́ biscuit sí yín. Lágbára Jésù, all of you that cook up that story. That he had psychosis. He could not remember his kini. Olórí burúkú, he could not remember. Ní ìyá aláìyá ẹ ló gbé account sílẹ̀ tẹ́ ń gbowó sí. He could not remember. Jùmọ̀kẹ́ ò ní jẹ́ èèyàn lórúkọ Jésù. Yìí Kàrímọ́ yẹn, ìyá á máa tan ring light, á máa ṣorí burúkú. Olóṣì, orí bí ẹlẹ́dẹ̀ oko. Orí bí ẹlẹ́dẹ̀ oko. Nuisance, àwọn opportunist gbogbo.
Àwọn aláìlórúkọ, àwọn èèyàn bíntín, àwọn èèyàn jálajàla, àwọn ọmọ tó ọ̀fọ́ látọ́, àwọn oníyà. Kò kí ń ṣe ọmọ ẹjẹ́ rẹ̀ lárí ẹ̀, ìṣe ọmọ ẹjẹ́ olóṣì, olórí burúkú. Mi mọ́bi tí ilé bàbá ẹ wà, ilé bàbá ẹ mi mọ́bi tó wà, ilé family house yìí mi mọ́bi tó wà. Kàrímọ́, I don't know where your mansion is. Olóṣì ara ẹ̀, ò rí ilé kọ́ sáàrin Èkó, ó kọjá lọ sí ọ̀nà Àtàn cemetery. Olórí burúkú lọ kọ́lé sẹ́gbẹ̀ẹ́ cemetery, ó lóun kọ́lé. I have four flat, I did solar. Olóṣì, onírànà ọmọ lẹ́lẹ̀, àwọn ajẹnu ajẹ́pọ̀ àyà ọmọ, àwọn ajẹunjẹ́pọ̀ àyà olòṣì. Wọ́n mú wọn oníkálukú wọn, iṣan ọrùn wọn tó bá sọ̀rọ̀ báyìí, iṣan ọrùn wọn máa lé, ó máa jáde ni. Ìyábọ̀ Adébẹ̀rẹ̀ torí burúkú sórí, á máa kígbe fò, á máa kígbe fò. Olòṣì, á máa ranjú. Àṣẹ ìwèrè tí bá ìyá ẹ̀gbọ́n sí lára ṣì wà, ó ń ṣiṣẹ́. Àwọn ọmọ wa, we thought ó kà lára ni, àmọ̀ pé ti bí ló ń rìn lára ẹ̀. Ó bá ti jẹyọ lórí ẹ̀ báyìí, tí time yẹn bá ti tó báyìí, ó máa bẹ̀rẹ̀ sí í ranjú ni. Olòṣì. Dídí dáadáa káyọ̀ báyìí ó lè wá pọ̀ bàbá kẹ́kà sí lè kẹ́kà mi lè rò pé wà olórí burúkú, olórí burúkú, awáyé má ṣe rere, olófo. Ẹ ní kú, ẹ ní kú, ẹ ní rùn, ṣùgbọ́n ẹ máa máa rùn ní, ẹ máa máa ṣèdí ní láì tí kú yín. Ẹ máa ṣe ìdí, ẹ máa gbélé ayé, máa ṣe ìdí níbi tí Ọlọ́run máa tó máa jẹ yín níyàdí. Ẹ máa bẹ̀bẹ̀ fún ikú. Ìyábọ̀, wàá bẹ̀bẹ̀ fún ikú. Ìyábọ̀, Ìyábọ̀ Òjó ọmọ Fẹ́túgà Alice, ó máa bẹ̀bẹ̀ fún ikú níbi tí Ọlọ́run máa visit ẹ dé. Wàá bẹ̀rẹ̀, wàá máa ní kó máa gbàdúrà ikú fún ẹ. Àwọn ọmọ ẹ á máa wò ẹ, wàá máa bá ẹ sunkún. Wàá máa wo àwọn ọmọ ẹ, àwọn ọmọ ẹ, ìwọ gan wàá máa sunkún. Wàá máa wo ọmọ ọmọ ẹ, Rakimu ọ̀bí Ràkúnmí tó bí, wàá máa sunkún fún. Ìwọ lórí burúkú olòṣì yìí, gbogbo yín tẹ ní pé bàbá lọ́ba òní kò ní lálàáfíà, eyín gan àlàáfíà jìnnà sí yín. Àlàáfíà ó máa jìnnà sí yín, tọmọtọmọ yín làlàáfíà máa jìnnà sí. All this one, ẹ máa rò pé à ń ṣeré. Kò sí eré ní Moscow, eré kan kò sí Moscow. We will get this justice whether you guys like it or not. A máa gba justice eléyìí o. Ah, tó bá ṣèbí wọn ló máa ń lò forever forever deal àbí deal forever, forever deal ni. Òun leléyìí àti gba eléyìí náà. Bọ̀dá lójú funfun, Daddy Freeze, ìwọ ò lè sọ̀rọ̀ mọ́ ń sìn lóṣì. Gbogbo wọn, they are so bunch of nuisance. There was never a time tèmi tiẹ̀ gba tìyẹn láti bí sí bí, because ó lè ní ó lè wọ́n sọ bá ti lè dé gbogbo wọn yìí ló ní price lórí. Àwọn olóṣì, they can be bought with a shekel, morsels of bread. They can be bought, all these nuisance tó lórúkọ rárá. Àwọn fọlọfọlọ, wọ́n pe wọ́n ṣe yíbọọdì ń ṣe bẹ́ẹ̀ de wèrè náà, ó ra fìlà mọ́rí, ó fẹ́ belong. Òun náà ṣe wà rò pé ayé yẹ̀ òun bẹ́ẹ̀ yẹn. Wọ́n bá ti ń pa àwọn èèyàn, òun náà fẹ́ belong. Àwọn ó fẹ́ wà àárín àwọn celebrity. Gbogbo yín pátá lọ́lọ́ máa béèrè ẹ̀, ló máa béèrè ẹ̀jẹ̀ Mohbad lọ́wọ́ ẹ̀, gbogbo yín pátá. Paulo, come and show us the receipt o. We are not forgetting you, Paulo. Paulo, come and show us receipt kó tó, before your memory, before kó tó sá lọ, because ìwọ gan ò jẹ́ ní ayé, ò jẹ́ ní ọ̀run bó ṣe wà yẹn. You are in the middle. You are not dead, you are not alive. Paulo, before you lose your memory, tell Iyabo where the receipt is that you used to bring Mohbad to UK. Tell us how much you paid Mohbad, if you had paid him. Tell us. All of you, you are users. You use that boy and you buy that boy. You and your wife. Olórí burúkú, má ṣàǹfààní girlfriend tó àgbé kọ̀ǹdẹ̀ tó gbé lé ẹ lọ́wọ́, because ìwọ gan kí ni jẹ́gẹ́jẹ̀gẹ́ pàdé jẹ́gẹ́jẹ̀gẹ́ ni. Ọ̀dẹ̀ gbogbo mùmú mùmú at 60. Come and show us. We will not, well, We will drag yálà yá ẹ. Follow. We will drag yálà yá ẹ. You can't keep quiet. You cannot keep quiet. You can't hide behind the finger. Follow. You did not pay Mohbad for his show, for the last show he did in UK. Olórí burúkú promoter àwọn òkú. Promoter àwọn òkú. Promoter of the dead. Come and show us where you paid Mohbad. We will collect that money from you. Go and write it down. We are not there yet. When it gets to that particular time on our agenda, well, we will roll it out for you. Yálà jẹ́ ẹ̀ máa sá kú ni. You think we are joking here? Mbọ onírànù wèrè wọ́n turn himself to elder statesman. As an elder, you see, olóṣì olóṣì ẹ tó jẹ́ pé depression ló jẹ́ kí irun funfun kó pọ̀ lára ẹ̀. Olóṣì Ìyábọ̀ tí ó ti lò ó ti gbó sára, wèrè gan ti sán sára. Olóṣì, walking corpse, walking corpse. Ìyẹn kankan mi ẹ step father àbí step granddad, step granddad ràkúnmí. Olórí burúkú, wọ́n ń tàn ẹ́ òótọ́ àtùpà. Olóṣì. You think you can cover? Well, if Iyabo is deceiving you that there is nothing they can do, wallahi talai, you will end up in jail for the rest of the remaining time you will spend on this earth. Ọlọ́run ti bí ẹ ṣe ibi tó ti máa lò lọ ní Ìyábọ̀ ti ń bẹ ẹrọkọ ẹ̀ yẹn. You better come out. Àgbàyàgbà òṣì, àgbàjá ti jàtí. The guy opened up to you. You told Iyabo everything that boy told you. Iyabo, Iyabo now called ọmọọṣẹ́, told Wunmi everything. Wunmi, this is what Mohbad said, yo. This is what Mohbad told Paulo. Quickly, take action. Make sure you follow her and follow him to that show. Make sure you do this. Make sure you do that. Nígbà tó dẹ̀ ti ní kó make sure ṣe bó ti pa. Don't worry, I will stand by you. In your life, Iyabo, in your life and your life to come, you will not try this nonsense again. You will not. Ah, as God liveth, Iyabo, you will not try it again. You will not. O ti ṣiṣẹ́ ṣe, o ti ṣiṣẹ́ gbà. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ti bá ẹ. Ìyábọ̀, Alice, ọmọ Fẹ́túgà. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ti bá ẹ. Ó máa máa ṣiṣẹ́ ní látàlẹ́ yìí lọ. Láti alẹ́ yìí lọ, wàá ṣìṣe, àwọn ọmọ ẹ̀ á ṣìṣe. Wàá ṣìṣe, Priscilla á ṣìṣe, Festus á ṣìṣe. Ilẹ̀ máa bínú sí yín. Gbogbo nǹkan tó mí á bínú sí yín. Èyí tó mí á bínú sí yín. Wọ́n sọ pé tó wù I know what I'm doing. If I'm not, I know my conscience tells me I'm doing the right thing. Wọ́n òyìnbó pa you lòṣì wèrè, school start failed, olórí burúkú, torí pé ó ti pẹ́ movie world. Wèrè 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 wá sóyìnbó òṣì, òyìnbó tí ò ta lẹ́nu, ohun wèrè ń sọ bíi typewriter. Olóṣì olóṣì, ó ti sọ̀rọ̀ ẹ̀ di rag, everybody ló fi ń nulẹ̀. Wọ́n fẹ̀yìn ẹ̀ gbolẹ̀ títí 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 títí, kò sọ̀rà kankan ní gbogbo ẹ̀yìn ẹ̀. Wọ́n ti fẹ̀yìn ẹ̀ gbolẹ̀, wọ́n tún fi tọmọ gbolẹ̀. Oníranù, gbogbo iṣẹ́ ibi tó ṣe. You know, when you see there are some things, if you are doing things right, nothing stops you. Wàá rán wèrè. We don ṣebí we see the wèrè for Okoya's party. Olórí burúkú, ṣe bá Ọkọya lọ́mọkùnrin, wọ́n ṣe mú fún Priscilla, wọ́n máa jẹ́ kókó rí burúkú. Ta ló fẹ́ identify pẹ̀lú wèrè? They know that only olóṣó, àwọn olóṣó, àwọn single mother olóṣó bíi titi, àwọn irresponsible single mothers, àwọn ló ń tẹ̀lé wèrè yìí, because there are responsible single mothers out there. They are very responsible ones, but àwọn olóṣó aláìníṣẹ́ gbogbo, àwọn ọ̀bàyéjẹ́, àwọn tó ń jẹun nídìí ìbàjẹ́, olórí burúkú, kó tó gbọ́ before, kó tó gbọ́ páránkẹ́rẹ́ o, wèrè ti ta, ó ti bọ́ síta. Kó tó gbọ́ pé èèyàn kan kú, ó ti jáde síta. Olóṣì Sọ̀rọ̀ ẹ̀ di undertaker, olórí burúkú. Ó sọ̀rọ̀ ẹ̀ di undertaker kalẹ̀. Ẹ ṣe "I'm helping, I'm helping." Olórí burúkú wọ́n tó yẹ pé you have not even helped your own life. You've not helped your life. Iṣẹ́ wo ni Festus ń ṣe léyìí tó ti jáde ní Turkey? Olórí burúkú, iṣẹ́ wo lọmọ ẹ̀ ń ṣe? Àfi kó máa bẹ́ẹ̀ receive flower. Á máa ọ̀yà. Ó sọ yẹn di receptionist kalẹ̀ sílé, wèrè ń fagbó tọ̀sán tòru. Tó bá ti gbé e wá, táwọn man friend ìyá ẹ̀ bá ti dé, òun ló ṣílẹ̀kùn fún wa lọ lé bẹ́ẹ̀dì. Olórí burúkú, olóṣì, aláyé bàjẹ́, aláyé bàjẹ́. Ò ní ṣoríire, ò ní délé pé lágbára Jésù, ò ní délé pé. Ìyábọ̀ Priscilla ò ní rí ibi jókòó tí Jésù máa ń bẹ. Ọ̀pọ̀ fọwọ́ ẹ̀ kò mú lọ sí moon kó lọ má rí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ìyábọ̀, kò ní jẹ́ káwọn ọmọ ẹ̀ ṣoríire sẹ́. Iṣẹ́ ọwọ́ ẹ̀ kò ní jẹ́ káwọn ọmọ ẹ̀ ṣoríire. And the Bible say pé ká máa wò wọ́n o, wọ́n lè máa achieve lójú ara wọn, kọ́ máa thrive, kọ́ máa ṣe lè, kọ́ máa ṣe tọ̀hún, kọ́ máa jẹ́ fún wọn. But the Bible made me to understand that their hand, oh my goodness, their hand, destruction ni. Their hand, destruction ni. So kò tètè gbọ́ gbogbo wèrè tó ń ṣe yẹn, tó ń fẹ́ yín, tó ń ṣe gbogbo ẹ̀ pátá, destruction ni. Òun ló máa end sí. You will build. Àwọn ẹni tó mọ̀ rí ló máa inhabit lágbára Jésù. Àwọn ọmọ ẹ̀gàn ò ní inhabit ẹ̀. Àwọn stranger will inhabit lágbára Jésù. Olórí burúkú, olè, aláyàgbígbẹ, olòṣì, ó ti kó páàdì sọ́yàn. Olórí burúkú, akéyín orí burúkú síta, olòṣì. Gbogbo ayé ló fẹ́ kó máa bá òfò òun. Ìwọ bá wò, ta ló mú ẹ? Who knows you? Who know your papa for Yorùbá land? Wọ́n ti jẹ́, that's what we are saying. When these people start all this rubbish, wọ́n ní kékeré ló ti ń pẹ̀ka ìrókò, so that tí ìrókò yẹn, ìrókò tree, when you don't, tó bá ti bẹ̀rẹ̀ sí go, if you don't cut it, kò tree, kò prune ẹ̀. When you don't prune that ìrókò tree on time, ó máa dàgbà, ó máa dìdà wo. By the time tó bá grow, you won't be able to handle it. Òun lórí burúkú tí Ìyábọ̀ ṣe yìí. When she started, tó yẹ káwọn èèyàn ti cut wings ẹ̀, they were looking at, kò ṣe ẹ kìíní kan. They were, wọ́n fi sílẹ̀ kó máa ṣorí burúkú ẹ̀. Ẹ tó bá yá náà, òun ló ti di wèrè kalẹ̀ yìí nsìn, tó ń bugi jẹ, tó ń bite everybody. Ajá dìgbòlugi, ajá dìgbòlugi, ẹ̀sìn ló máa bá jáde. Ìyábọ̀ Alice ọmọ Fẹ́túgà, ìwọ Priscilla, ẹ̀sìn lẹ máa bá jáde ní Tanzania. Lọ kọ sílẹ̀, ẹ máa ṣe ẹlẹ́yà jáde nínú ìlú Tanzania ni. Go and write it down, mark it. Tó bá ṣe ẹ̀sìn, lájẹ́ kọ́lọ́run ò sí. Ó máa ṣe ẹ̀sìn ni, ó máa ṣe ẹlẹ́yà jáde nílùú Tanzania. Ìwọ lórí burúkú, olè, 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 gbéwìrì. Jùmọ̀kẹ́ ya máa bọ̀ tètè wò àwọn tó gbà ẹ́ sọ́dọ̀ tètè. Ṣé ká ń wà bí kí nìyẹn ń jẹ́ kò kú mọ́, whatever torúkọ ọ̀wọ́ bá ń jẹ́, tètè tí Jùmọ̀kẹ́ síta, torí tó bá fa gbùrùgbùrù máa fagbó, ó máa bà wọ́n náà sìn. Ìwọ̀nba owó tó kó wá yẹn, òun ló wọ̀ wọ́ lójú àbí tó ní kó máa bọ̀. Ó máa bà ẹ́ ní US tó wà yẹn. Thank God pé wo bọ̀dá mi Trump tiẹ̀ gbọ́ pákó gbọ́ po má ti sọ ni, tó bá ti sọ báyìí, ó lọ lé ni. Ó máa bà yín ni. Ìwọ má tètè ti Jùmọ̀kẹ́ síta pé kó tètè lọ fèsì nǹkan tó dálẹ̀ Nàìjíríà. Ìwọ kẹ̀kùkù ó Kàrímọ́, bó o ké jù, bó o ké láti èní di ọ̀la, ìwọ ni nọ́ọ̀sì o. Bó o ké láti èní di ọ̀la, kò sí kó lọ gbé, má kò ń ṣe Blessing nìkan, gbé Blessing, kò gbé ọmọ Blessing, kò gbé ìyàwó, kò gbé ọkọ Blessing, kò gbé family ọkọ Blessing, pé kó wá witness, kó record gbogbo àgbáyé. Karimo, it does not change anything. You are the nurse. You are You are one of the active player in the demise of Mohbad. Gbogbo irọ́ tí wọ́n pa yẹn, kinní kan, kinní kan ló máa wọ́n máa ń láti right kan tóun tó lè gbé kinní kan sílẹ̀. Olórí burúkú ṣà kì í ṣe bí ọ̀rà, wèrè onípọ̀nmọ̀. Òun náà ó ń gbéra alára ló ń gbéra ga, ọmọ òṣì, wèrè kàtíkì koríkùn, ó ṣẹnu jágajàga, onírànú àtọ̀lé olóbòrinrin. Òun náà sọ rẹ̀ dèèyàn. Ẹni tó yẹ pé ayé ò tiẹ̀ mọ̀ bó tiẹ̀ ń mí, àwọn non living thing, àwọn wèrè tí ò exist. Òun náà wá ó ti fi kú Mohbad báyìí, òun náà ti fi sanra. Olórí burúkú, olòṣì, wá kó ṣèyìn ajá sọ́rùn, á máa fọ̀bẹ ṣoògùn lórí ègèrè. Ogun pa you and your children. Gbogbo kinní kan Jordan, kinní kan, ogun ló máa pa Jordan àti kékeré tó gbé dání. Gbogbo yín tí ọwọ́ Mohbad tó wọ́ Mohbad ti kan ọwọ́ ẹ̀, ogun ló máa pa ẹ́. Karimo, for the fact that when Mohbad died, you took your sister lọ sọ́dọ̀ Falana, you went on a public show lọ́dọ̀ Daddy Freeze, lọ pàdúrú irọ́ yẹn, tó wá ṣẹ̀ padà wá sílé wá máa kíkí ẹlẹ́yà. Ogun máa pa ẹ́ tọmọtọmọ ni. Kò sí ìdáríjì fún ẹsẹ̀ gbogbo yín pátá. Wò ó, ọ̀rọ̀ yín ò gbà dáríjì kọ, ọ̀rọ̀ yín ò gbà yẹlẹyẹlẹ mọ́. Ọ̀rọ̀ pé à ń sọ di kò sí diplomacy mọ́ lọ́rọ̀ yín. Ògún la máa bá a ṣe ń bẹ Jésù sí la máa bògún Ògún kó bá yín kó pa yín tọmọtọmọ. Tó bá jẹ́ bó ṣe ń ṣe nìyẹn, wọ́n ní ká ṣe bá a ṣe bó ṣe ń yẹ kó lè rí bó ṣe ń rí. Ṣùgbọ́n bẹ́yìn ṣe wá ṣe yìí, tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni, ní agbára Ọlọ́run, tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ṣe ṣe ìlẹ̀ ṣe fẹ́ kórí, wàláì, ẹ gbogbo àwọn ọmọ yín wọ́n máa ṣẹ́kù ni wọ́n yín lójú. Bọ́ bẹ́ẹ̀ bí gba ọmọ, àwọn ọmọ yín máa ṣẹ́kù, ó máa ṣẹ́kù mọ́ yín lójú ni. Ìwọ Kàrímọ́ wá ń jáde, òun sọ òṣì ọ̀rọ̀, kò sí nǹkan tó lè sọ. Ègún yẹn kò ní kọjá lórí ẹ̀. Sórí ọ̀bẹ tó ń gé jẹ every minute yẹn, ọ̀bẹ yẹn ló máa gbòdì sí, ló máa gbòdì lára ẹ̀. Ó máa wóró ẹ̀ tuntun báyìí, ó máa parẹ́ sínú ilé ni. Wàá gún àwọn ọmọ ẹ pa, wàá gún ọkọ ẹ pa, wọ́n fún rẹ, wàá bá tẹ̀lé wọn. Èjì máa dì ẹ́, ìwọ Kàrímọ́ yẹn. Èjì ó máa dì ẹ́ ni. Gbogbo yín pátá, èjì máa dì yín ni. Ẹ máa ṣẹ̀ sí ni. Èjì máa dè ya Mohbad, ó máa mú àdúrà báyìí, ó máa gun pa ni. Bó dẹ̀ ṣe bó jẹ́ àdúrà lọ́wọ́ ẹ̀ yá lọ́rọ̀ ya Túndé, èjì máa di àdúrà, ó máa gún ẹ pa ni, ìwọ ya Mohbad yìí. Ìyá Túndé, èjì á dì ẹ́, wàá gún Túndé pa, wàá gún gbogbo àwọn ọmọ tó bí pa ni. Gbogbo yín ò ní ṣoríire, ẹ ní ṣoríire. Let's say we are in it together. A ti wọ̀ ọ́, gbogbo wa la a ti bá yín wọ̀ ọ́, àní fi yín lọ́rùn lẹ̀. Gbogbo yín pátá, àní fi yín lọ́rùn lẹ̀. A máa drag yálà já yín ni títí ẹ̀mí máa fi bọ́ lára gbogbo yín lórúkọ. Kò sí nǹkan tẹ́ lè ṣe. Mo sọ ní mo ṣe léyìn náà, mo dákẹ́ bọ́rọ̀ bàbá Mohbad. Ẹ jẹ́ àsọ díẹ̀ náà, díẹ̀ náà ṣe.
Ah, èyí tẹ́sán ń ṣe díẹ̀ o. This one no be small thing o. No be small talk.
Àdíẹ̀ náà sì ni, díẹ̀ sì ni ọ.
Ẹ sì mẹ́yẹ bọ̀ lápò ni àbí?
Mo sì mẹ́yẹ bọ̀ nìjàre.
Okay o. Ah, Títí kò ṣe fún wa show now. Ẹ play show fún wa jàre.
Alpha, ṣé ká play látà àti làgàtà?
Ẹ play show fún wa jàre. Ẹ mọ bá yẹn ń ṣe show wa. Ẹ má yẹ kí èèyàn kan wá di kíní fún wa now. Ah, bye.
Ṣé ká má play?
Ẹ play show fún. Ẹ play.
No, ẹni sùn. Àwọn èèyàn kọ́ lábẹ́ comment section pé ká play ẹ̀ ni wọ́n á bẹ̀rẹ̀ pé ṣé ká má play ẹ̀.
Ẹ play jàre. Everybody is sleeping. Ẹ jẹ́ ká wá nǹkan tó máa fi engage ara wa jàre.
Ṣé ká play
Ẹ wò á dáa fún yín, mọ́mì. Ìtẹ́ sọ yẹn àárọ̀ ti ràn mọ́ òun tẹ́ńtẹ̀lé débẹ̀ confam. lẹ kárí gbogbo léyìn ẹ gùn lẹ́mìí ànífirú ẹ̀gbá.
Ṣé mà? Àmì Jésù.
Ká kúlù fún gbogbo wọn látòkè délẹ̀. Àwọn olòṣì.
Àmì Jésù.
Arúgbó ràkúnmí olòṣì.
Ah, ló bá tán.
Ràkúnmí ẹlẹ́yin plastic tó yẹ Abraham. Very heartless woman being.
Mọ́mí Àríkẹ́ àjẹ bá ń fún jẹ dáadáa, ó yá, ó yá, ẹ bá ń.
Arúgbó ràkúnmí. Arúgbó ti kékeré Yẹmí olóṣì.
Ọmọ àlè má kí ọkọ onímọ̀nàsì kó má lọ ṣe DNA àwọn ọmọ ẹ̀, kó má lọ ṣe DNA ọmọ yọ ire. Àwọn olórí burúkú olòṣì á máa ṣe bíi pé èèyàn green grass under the green grass ni o. Wèrè ara kò mọ́ mú jáwù jáwù jáwù. Ó mẹ́yìn ó sẹ́yìn di kọ́ńbọ́ọ̀dù olòṣì ìgbà tẹ́pẹ́ kankan náà nìyí.
A máa rìn bí ẹni fẹ́ ṣubú.
Ìwọ gbọ́dọ̀ pè Yábọ̀.
Oníranù alábòsíà.
Alábòsíà.
Bí ọ̀rùn a máa bá ogun wọn ya, a máa bá ẹni tẹ bá ń bájà ló máa lọ bá ya fọ́tò. Ọkùn ti bu lẹ́nu máa pọ̀ síbi tí ìyá yẹn ti bú ẹ dáadáa. Ìyá yẹn náà ti ṣe jó, ó ti bú ẹ, àbòsí yín ti pọ̀ jù jàre.
Ẹ má tiẹ̀ dá yẹn lóhùn. Obasabi, Obasabi olòṣì, ó rí bí ọkọ̀ tó dànù sí Gbọ́kọ̀dá, olófo ọkọ̀ tí apá mi máa ń lò ń gbà yẹn.
Style ìpàtàwà justice nìyẹn lójú ara ẹ o. Òun náà fi style ìgbèjà Ìyábọ̀ nìyẹn o. Táyì sọ pé gbogbo wọn ò ṣe wọn mọ̀. Alábòsí ni wọ́n dà pẹ́ mọ́ bó ṣe máa operate. Gbogbo wọn ló ń kí
Òun yẹn ò tiẹ̀ gbádùn.
Imagine, ẹ wo statement tó sọ, kò rí nǹkan aburú nǹkan tí Ìyábọ̀ sọ. Ó pe bàbá àwọn ọmọ ẹ̀ ní useless father, ó pe bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ ní b word. Ẹ̀jẹ̀ ń sọ pé nǹkan tó sọ yẹn wà òkè. Olóṣì update lásán lọ́kọ fọ́mọ ẹ̀ tó fẹ́ kú síbẹ̀, tó sọ pé òun lòún sanwó wedding. Imagine, out of desperation, ó kó rẹ̀ síta bí ọmọ ọjọ́ 8. Kéèyàn lòun lòún ṣé obìnrin ló máa ń sanwó wedding Tanzania ni? Obìnrin ló fẹ́ fọkọ, kọ ò fọkọ. Ẹ kú ìyà abátọ́ fi ní kọ́ lọ ṣe DNA because ó bọ́ sí pàjáwìrì fáwọn yẹn náà, wọn tí rẹ̀ di ọkọ gan ìgbà lé ilé bàbá ọkọ ló ń gbé, torí pé kí ni ìyá ìyàwó ń kánjú. Bí a age of 24 ló má rí, ló ṣe yẹ kọ́mọ ẹ̀ náà má rí ní age of 24. Oníwọ̀nranwọ̀nran àǹtí Àjọkẹ́ tún gbé kẹ lọ kọ orí burúkú caption sí, torí pé ń pé ṣó wa ẹ lọ ń kọ orí burúkú caption sí lórí péjì yẹn. Tún gbé, ṣẹ gbọ́? Ẹ tún gbé o, ṣẹ ti gbọ́? Ẹ tún gbé, kẹ gbé, kẹ tún lọ máa parọ́ mọ́ wa lórí péjì yín. Ẹ̀yin lẹ̀dẹ̀ mọ́ o, nítorí pé mọ́mí Ayọ̀rìndé sọ̀rọ̀ lẹ́ni sí ẹ ti lọ́ ń kó tìyá yẹn, ti lọ́ ń parọ́ mọ́ ìyá yẹn lórí péjì yín. Kí ni problem ẹ̀yin náà? Ẹ̀dẹ̀ ṣe show, ẹ ṣe show náà. Alábòsí lẹ́yìn náà nà, ẹ̀yin náà kì í sòtọrọ, alábòsí ní ìnà ìbáyìí náà fi style wá fún VDM kẹ get out. Ẹ̀yin ìkà yìí, wọ́n kú ti sọ pé gbogbo yín lẹ máa ń gé show lọ fún lórí burúkú Wùnmí. Wùnmí olè apọkọjáyé, olè 419 láyà. Ṣebí wọ́n ṣebí.
Wọ́n ń gé ṣòó lọ fún, kó máa fún lépè, kó máa fún lépè, kó máa fetí ẹ̀ gbọ́ adúrú èpè tó bá gé ṣòó lọ fún, tó bá gbọ́ pé èpè ni, bóyá ó máa dúró wò
Nǹkan tó sọ nìyẹn, òun ṣe ní ká kúkú wọn lépè dáadáa.
Wọ́n máa kúkú máa wọ́n lépè so that kó lè gé dáadáa, kó lè fetí ẹ̀ gbọ́.
Exactly.